Tíṣà, lára àwọn tíṣà tí wọ́n jí gbé ní Aworo àbí Eworo àbí Ehoro Ẹ̀síẹ̀lẹ̀, ó sọ ọ̀rọ̀ ẹnugùn tápá. Oh, gbogbo àwọn tí wọ́n ń sọ wípé game ni, wípé game ni wọ́n play ẹ̀ ní ẹ tó bá ti ń follow Yorùbáwùyí, mo sọ̀rọ̀ kan gbà tí mo treat case woman tó sọ pé ta ló rí game tó wà lára kínní, òun smell kínní kan. Mo sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀. People are saying àwọn ọmọ yẹn wọ́n neat, wọ́n ń jẹ biscuit. People are not seeing the trauma. Mo ní àwọn ọmọ yẹn, ìmíì tí ò máa tọ̀ ọ́ lé, mo lápadà máa tọ̀ ọ́ lé nínú wọn. Mo lára àwọn ọmọ yẹn, fẹ́yìn tẹ́ bá ń wò mí, kí làwọn kọ̀ọ̀kan tí mo sọ, ẹ̀yìn náà tẹ́ bá ń pè lóòótọ́ Yorùbáwùyí fan ní. Many of them máa rí èèyàn tó ń bọ̀ báyìí, wọ́n á dẹ̀ máa sá lọ. Bó ṣe ń display àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n kó ọjà sórí àtẹ. Èmi ò rò bóyá yẹn ló kù for now. Àwọn ọmọ yẹn, wọ́n ní láti kó wọn síbì kan for now. Wọ́n ní the therapist tó máa bá wọn, tó máa ṣe therapy fún wọn. Bẹ́ẹ̀ tó kàn, wọ́n kàn ń display wọn káàkiri bẹ́ẹ̀ ni pé wọ́n ń kó ọjà sórí àtẹ, tó dé extend pé ẹ̀yin tẹ́ ẹ ń ṣe show, ẹ̀yin tẹ́ ẹ lọ interview àwọn people yìí, ẹ rántí pé àwọn agbésùmọ̀mí yìí náà wọ́n wà online. Ẹ má ẹ̀ka torí owó, àwọn questions kan ẹ̀ ń béèrè tó jẹ́ wípé ó lè fún àwọn agbésùmọ̀mí ní clue láti counter ìjọba Tinubu tó bá tún fẹ́ ló fẹ́ lọ rescue àwọn míì. Lóòótọ́, èmi ò gbàdúrà kí mi ìṣẹ̀lẹ̀ o, mi ìgbàdúrà kan jí àwọn èèyàn míì gbé o, ṣùgbọ́n nítorí viewers, nítorí traffic, nítorí owó, in the name of content, in the name of èmi, ẹ̀ ń béèrè àwọn questions kan tó yẹ kẹ́ máa béèrè. Àwọn tí wọ́n dẹ̀ kó yìí, wọ́n sì wà in trauma, wọ́n sì wà traumatized. Wọ́n máa sọ àwọn nǹkan tí ò yẹ kí wọ́n sọ. Àwọn question tẹ́ ń béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé yìí, ẹ ti ń go deeper jù, ẹ ń go deeper, ẹ ti ń tọwọ́ bọ ìfun, ẹ ń tú fún bọ́dọ̀ tí wọ́n máa ń pa owó yẹn, ẹ ń go deeper jù. Ìjẹ́ mọ̀ wípé tíṣà kan lára àwọn tí wọ́n jí gbé yẹn, gbà tí wọ́n sọ pé wọ́n tán ní àwọn people yìí pé wọ́n fi play game ni, tíṣà kan sọ̀rọ̀, ó ní kódà handcuff tó wà lọ́wọ́, ó lóun ní last person tí wọ́n release. Ó máa play video ẹ̀ fún yín o. Ó lóun ní last person tí wọ́n release. Ó nígbà orí fẹ́ takò, ó ní handcuff tó wà lọ́wọ́ òun, ó ní wọ́n sọ pé òun ò lè gbé lọ. Wáyé tí wọ́n lè fi release àwọn ni wípé tó padà detect pé àwọn ìjọba Nàìjíríà ti lọ kó àwọn family àwọn agbésùnmọ̀mí yẹn ló fi release àwọn. Ó láwọn ganan júwe ọ̀nà tó ní káwọn máa lọ, everybody yá dànù, everybody ń sá lọ. Ó ní kì í ṣe pé Nàìjíríà sọjà wá bá wọn níbẹ̀ wá kó àwọn. Ó láwọn rìn ní over 1 hour 30 minutes káwọn tó lọ pàdé àwọn Nàìjíríà soldiers. Ó sọ̀rọ̀, ó pọ̀ tó tú àwọn kalẹ̀. Ó ní wá ní wá bí handcuff ọwọ́ tiẹ̀ dà. Ó ní wọ́n bá handcuff tú ọlọ́mọ ẹ̀kọ́ orí ta kò wá. Ó ní wọ́n tú handcuff, tú handcuff, tú handcuff lọ́wọ́ òun. Ó ní wọn ò rí handcuff tú o. Ìyá mi ní ha, oníbì kan wọ́n yẹ sọ wípé kò lè gbé handcuff yìí lọ o. Àwọn náà mọ tó wà lára handcuff yẹn. Wọ́n wá ní kó lọ bẹ́ ọwọ́ òun in the name of pé wọ́n fẹ́ yọ handcuff tiwọn. Ó ní kó lọ bẹ́ ọwọ́ òun dànù. Bẹ́ẹ̀ tó pé Nàìjíríà army, wọ́n ti fi hàn wọ́n pé àwọn ti gbé àwọn family tiyín náà o. Ẹnu ẹ̀ ló ti dùn o. I will play it for you guys. Wọ́n ti fi hàn wọ́n pé àwọn ti gbé àwọn family tiyín náà o. Ó ní bẹ́ẹ̀ nìkan ni wọ́n ti wá sọ pé, ah, ẹ má gé lọ́wọ́ o, because àwọn náà mọ̀ bí ẹ bá gé lọ́wọ́ nísìn, bí wọ́n máa gé ọwọ́ àwọn family tí wọ́n náà tó wà nílé. Àwọn kan lè ní stage ni. Yorùbáwùyí ló kọ́ mi ní July 17, 2026, ọjọ́ 17 oṣù keje ọdún 2026. Fún gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi, kí yín, ẹ káàbọ̀, ẹ ṣe wẹ́ẹ̀dọ̀n. Yorùbáwùyí, how are you? Yorùbáwùyí, báwo ni weekend lọ́dọ̀ tí yín?
Èmi àti yóò ní bọ́ sọ́wọ́ ajínigbé o, à ní bọ́ sọ́wọ́ ajínipa, à ní bọ́ sọ́wọ́ ajínigbó. Ẹgbẹ́ tí rẹ̀ máa kàn tó máa kàn wá, Ọlọ́run ò ní fa burú kàn wọ́n. Gbẹ́ntà burú tó máa wá kàn tó máa kàn wá, Ọlọ́run tó wá ní fa burú kàn wọ́n. Àwa náà, Ọlọ́run ò ní fa burú kàn wá. Wọn nítorí wa gbégbá bára o, wọn ò nítorí wa, torí kò sí bí èèyàn ṣe lè lówó tó tí àgbákò tó bá ju owó yẹn lọ, tó bá ju bank account ẹ̀ lọ, àbí wàá tó náà ń pè account balance ẹ̀ lọ, tó bá ba èèyàn lówó o. Ẹ tó ní 20 million l'account, amagara polówó lòun tó bá jí gbé tán ní gọ́nà bí 50 million, 50 million, bọ́lá ti fẹ́ rí 30 million tó kù tọ̀. Ọlọ́run máa ṣọ́ wa o. Ká máa ká ó ti di pé ká dúpẹ́ ní sẹ́ńtì nǹkan bá gbogbo ipò tó ká bá wà, tó bá ti ń jẹun ní yàrá ẹ̀, máa dúpẹ́ ni o. Mo fẹ́ sáré play ọmọ yìí tí mo kọ́kọ́ fẹ́ play fún yín, ká tó wá lọ sí ọ̀dọ̀ àwọn pípọ̀ yẹn.
Ọlọ́run kó bá wa ṣẹ́gun wọn o.
Ìyá yìí kọ́, màmá eléṣù ẹ̀yìn kọ́ ló kàn. Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ fún yín nígbà tí mo ń treat case woman tí mo ṣe wí.
Bó ṣe rí tẹ́ ẹ yọ ọlọ́ọ̀kan ló ti tún so mọ́ wa. Wọ́n dà wọ́n láàmú, ìròyìn ní rò fún wa lábẹ́.
Ẹ̀yin èèyàn mi, ẹjọ́ mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ kíní ṣó voice yẹn, because voice yẹn ò lọ sókè dáadáa nítorí record ẹ̀ kò record ẹ̀ dáadáa. Mi ò bóyá ẹ̀ ń gbọ́ voice ìyá yẹn. Ara àwọn ọmọ tí wọ́n jí gbé nì, ó wà ní ọ̀dọ̀ ìyá ìyá ẹ̀. Ó rí pé àwọn èèyàn ń bọ̀ lọ́ọ̀kan. Ẹ wo ọmọ kékeré yìí, wọ́n ló gbé eré, wọ́n lè mú ni, wọ́n lè mú. Tó bá lè ṣe báyìí lójú ayé, báwo ló ṣe máa ṣe? You can come on YouTube, please. If you're on TikTok, please come on YouTube. TikTok yẹn, àmọ́ tí wọ́n ṣe sí Yorùbáwùyí náà ni mò ń jẹ́. Orúkọ tẹ́ fi ń wò mí lórí TikTok náà ni wàá fi wò mí lórí YouTube. Tí ọmọ kékeré bá lè rí àlejò tó bá gbé eré, tó bá ń sá lọ, ẹjọ́ tó bá sùn lóru, àwọn ìwà wo ló máa máa wù? Ẹ yẹ kí n tún bẹ̀rẹ̀ fún yín, torí àwọn tó bá fẹ́ wá sórí TikTok, sórí YouTube, ká ṣèdúró lè yín díẹ̀. Ẹ wo ọmọ kékeré yìí, àwọn àlejò tó wá bá wọn nílùú yẹn lórí ló bẹ̀ sí máa sá lọ. Kí tó di pé mo play video, mo ti gbàgbé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ̀ ń fún àwọn tí wọ́n tíṣà Mrs. Aremu àbí Àlàmú lórúkọ wọn, wọ́n ní Davido ti fún wọn nílé, àwọn èèyàn ti ń fún wọn ní káà oríṣiríṣi. Mi ò wá láti wá tako Mrs. Alamu o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, torí tọlọ́run ọba, Davido àti gbogbo ẹ̀ tẹ́ ń fún àwọn Mrs. Alamu ní nǹkan, mo appreciate yín o, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu, ẹ ṣé gan ni. Ṣùgbọ́n mo fọlọ́run ọba bẹ̀ yín, àwọn tíṣà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pa, ẹ bá wa check on àwọn ìyàwó wọn náà. Àbí Mrs. Alamu tẹ̀ ń fún nìkan, mi fẹ́ sọ, because ẹni tó bá tọwọ́ bá pò, tó bá fúnyàn lówó àbó fúnyàn ní nǹkan kan, owó nǹkan ńlá ló ṣe. Àwọn tíṣà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pa ọkọ wọn àbí tí wọ́n pa àwọn ìyàwó wọn kọ́, àwọn ọmọ wọn kọ́, ẹ bá wa rántí Mr. Michael Oyedokun, ẹ bá wa rántí tíṣà tí wọ́n pa nígbà tí wọ́n wọ inú school yẹn gbàrà. Dẹ̀dẹ̀ bá wa rántí tíṣà kẹta, Dikin Ọlálẹ́yẹ. Ẹ bá wa rántí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ bá wa ṣe ohun tó dáa fún ìyàwó àti àwọn ọmọ wọn. Kódà tágbára bá wà, ẹ bá wa extend ẹ̀ lórí àwọn military tí wọ́n fara kááṣá, lórí àwọn Àmọ̀tẹ́kùn tó kú, dé orí àwọn ọlọ́pàá tó kú. Ẹ bá wa rántí ìdílé wọn. Yes, Mrs. Alamu might be lucky, ó máa fún wọn ní nǹkan, fún wọn ní nǹkan, mi against ẹ̀, but ẹ jọ̀ọ́, torí tọlọ́run ọba, kó má bàa mú ìkùnsínú sí, kó má bàa mú ìkùnsínú dání. Èèyàn ẹlẹ́ran ara ní gbogbo wa o. Before you know it, ẹran ara lè yá àwọn tó kù tí wọ́n pa ọkọ wọn, ẹran ara lè yá wọn lò ó. Wọ́n lè gbà pọ́ lọ́ Ọlọ́run ló mú wá kíníkan kíníkan bẹ́ẹ̀. Kò sí ẹni tínú ẹ̀ máa dùn. Remember, we are Nigerians. Nigerians ni wá. Tí wọ́n bá múná tó bá múná lọ ládùúgbò yín, the first thing tó máa ṣe ni pé wàá yọjú lójú window. Ah, wọ́n yín náà ti wá náà mú lọ ni, wọ́n ò múná kinní kan lọ. Ẹ rántí pé a máa ń ṣe bẹ́ẹ̀ o. Tó bá yọjú lójú window tó pé wèrè làwọn people yìí o, gbogbo náà lọ́ mú lọ ṣá.
Gbogbo náà tó mú lọ yẹn, kì í ṣe pé inú ẹ̀ dùn o àbí inú ẹ̀ ò dùn sí o, but ó rí pé normal thing ni, ó yẹ kí wọ́n mú gbogbo náà lọ ni. Tó bá múná street yín lọ, tó múná street kejì lọ, you know how you always feel. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ bá wa rántí àwọn tó kù náà. Ìjọba, àwọn ọmọ kéékèèké yìí, ẹ bá wa rántí wọn, ẹ bá wa ṣe ohun tó dáa tó dáa fún wọn. Kò sí owó tẹ̀lé fún àwọn tí àwọn opó yẹn tó lè ká ọkọ wọn. Àdágbé, àdáfà, àdásùn, àdájẹ, àdámu, ó ti bẹ̀rẹ̀ nínú ayé wọn. Bẹ́ẹ̀ ṣe wá rántí Mrs. Alamu, the vice proprietor àbí kí lórúkọ, vice principal, tẹ́ ń fún wọn ní nǹkan, wọ́n ti fún wọn ní tẹ́wọ́ gba ilé tí wọ́n fún wọn, wọ́n ti fún wọn nílé, wọ́n ti fún wọn ní mọ́tò. Yes, inú mi dùn sí i, ṣùgbọ́n ẹ má fàárí apá kan kẹ́ ẹ dápá kan sí o. Ẹ má fa orí apá kan kẹ́ ẹ dápá kan sí. Kódà káwọn èèyàn má máa rò wípé bóyá game ni pẹ̀lú Mrs. Alamu àti àwọn àti bóyá àti whoever, because wọ́n padà ró débẹ̀ o, wọ́n padà ró débẹ̀ o. Ẹ bá wa compensate gbogbo àwọn ìyàwó olóògbé. Now back to the matter. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ yìí tí mo sọ fún yín wípé mo tó máa ṣe wọ́n. Nàìjíríà tó yẹ ká rán àràn. Let's see this.
Bó ṣe rí tẹ́ ẹ yọ ọlọ́ọ̀kan ló ti tún so mọ́ wa. Wọ́n dà wọ́n láàmú, ìròyìn ní rò fún wa lábẹ́. Wọ́n ní kó bá ti pé ìyá kọ́ wọ́n mọ̀ nà wọ́n ní. Wọ́n bá ti rántí wa, wọ́n sọ̀rọ̀ tí wọ́n bá ń ṣe
Ó tẹ̀ ń sọ̀rọ̀ dáadáa ní kílé kí wọ́n fún yín jẹ́ bíbẹ̀. Ó láwọn ọmọ mu gàrí pẹ̀lú síbí, kò ní sí ṣúgà.
Pẹ̀lẹ́, kí lorúkọ ẹ̀?
Táyé.
Táíwò. Kẹ́hìndé ńkọ́?
Ó ti lọ aṣọ lọ́jà.
Oh, sorry. Sorry. Pẹ̀lẹ́, my boy.
Obìnrin.
Obìnrin ni.
Wọ́n ṣe bọ́kùnrin aṣọ ọkùnrin ní kó fún wa rẹ̀ jẹ.
Ó ti sọ yẹ sínú inú igbó.
Má bẹ̀rù o, tó gbọ́.
Má bẹ̀rù, tó gbọ́.
Kò sí wàhálà.
Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí ẹ.
Kò ní ṣẹlẹ̀ o.
Mo gbọ́
Ní lẹ́ẹ̀kan sí ni torí mi ò.
Pé obìnrin ni, ṣùgbọ́n aṣọ ọkùnrin náà wọ̀ fún wọn. For many people saying, ah, wọ́n ti neat jù, wọ́n ti ṣe kinní kan. In fact, I don't want ìyá ẹ sọ̀rọ̀.
Kọ́lọ́ nǹkan bá wa ṣẹ́gun wọn o.
Mo tún fẹ́ bí lẹ́ẹ̀kan sí ni torí mi ò rí ká lórí fóònù. Ṣé pé ẹ sọ fún màmá ọmọ yìí nígbà?
Ẹ sọ fún wa, alẹ́ àná yìí ńlọ́sẹ̀sẹ̀ ṣe fídíò kọ̀ tó ń pè mí wípé àmọ́ mọ́ òun ọmọ pé wọ́n kó ọmọ, ṣùgbọ́n kọ́ mọ̀ pọ́ ọmọ òun bẹ́ẹ̀, torí tó bá ṣe pọ́ mọ̀ ni yóò ti débi. Ṣùgbọ́n àwọn ò sọ fún un. Mo ní ẹ sáà mọ̀ sọ fún un, ẹ jẹ́ máa bọ́lọ̀ mi, èmi àtọ́ Ọlọ́run kájọ máa jìjà ń káàdì. Èmi ò sì rí ogun èèyàn kan tó borí tọ́lọ́run. Ọlọ́run sì ṣe fún mi ní ìyanu.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa.
Mo sọ, mo sáré play fídíò ìyá yìí. Gbogbo owó tó bá ní ìyá láyé, mi ìmọ̀ kan tí fídíò yìí kọ yín bẹ̀tẹ̀ kan tó kọ́ èmi. Gbogbo owó tó bá tì ní ìyá láyé, make sure pé ìyá ẹ̀ kò tọ́jú ẹ̀. Ìyá are special being tí wọ́n máa go through hell, tí wọ́n máa pretend bí ẹni pé everything normal. When I saw this video, mo tún sun ẹkún nípa ìyá mi. Àwọn ìyá, wọ́n máa go through tí nǹkan mi bá wà lẹ́yìn hell, wọ́n máa fòrò, wọ́n máa dààmú, wọ́n á dẹ̀ máa pretend bí ẹni pé everything normal. Grandma ni o, pàtó pọ̀ ọmọ lọ sí ẹ̀sìn tọ́kọ̀ àwọn lẹ́sìn ẹlẹ̀. Ìyá ò sọ fún ìyá àbèjì because Kẹ́hìndé ti kú. Ìyá Kẹ́hìndé ló kú àbí Táyé ìkejì lélẹ́yìí. Ìyá ò lè sọ fún pé ìkan kúnú àwọn ọmọ, wọ́n ti gbé kan lọ sínú igbó. Wọ́n ní ìyá rẹ̀ mọ̀ pé wọ́n já àwọn èèyàn gbé. Ìyá keep on pretending. May Elédùmarè bless our mothers. Òrìṣà bí ìyá ò sí. Ìyá ni wúrà iyebíye tí ò ṣe fowó rà. Wọ́n tó bá ní ìyá láyé, tọ́jú ìyá ẹ o. Now let's quickly go to bí bàbá yìí ṣe sọ ọ̀rọ̀ bó tí wọ́n fojú wọn hàn nínú igbó.
In school, and as well I was the last person that was released in that bush because the handcuff that was on the both teachers, The teacher is not ordinary teacher, it's even my VP. It's my VP. So I'm the school counselor. So when the handcuff was, there was particular day they wanted to lose the handcuff when we want to hit. So the handcuff, the key now break. So when the key break, that man's hand was loose. So the handcuff was with me till the day they released us. So there was no key to lose the handcuff from my hand. That was the
Mo rò bóyá ká tó continue, mo bá ẹ̀yin ẹ̀ wá ẹ̀ ń gbọ́. Nígbà tí wọ́n fẹ́ fi wọ́n sílẹ̀, handcuff tó wà lọ́wọ́ bọ̀bọ́ tó wà lọ́wọ́ tíṣà yìí, pàtó wọ́n fẹ́ tu wọ́n lọ́wọ́ ẹni yẹn ń gbọ̀n, because wọ́n mọ̀ pé wọ́n ti àwọn Nigeria police, Nigeria military, Nigeria government, wọ́n ti kidnap àwọn family tiwọn náà. Wọ́n lọ́wọ́ ẹni tó fẹ́ ṣí handcuff yẹn ń gbọ̀n. Kí ni handcuff yẹn, kí ni ẹ̀ wá kán? Ẹ ká máa wò, ká máa gbọ́ nìṣó.
The teacher is not ordinary teacher, it's even my VP. It's my VP. So I'm the school counselor. So when the handcuff was, there was particular day they wanted to lose the handcuff when we want to hit. So the handcuff, the key now break. So when the key break, that man's hand was loose. So the handcuff was with me till the day they released us. So there was no key to lose the handcuff from my hand. That was the way I was carrying the handcuff. So when they released us, everybody had gone. So they now said I cannot carry this handcuff home. That they will look for a way to lose the handcuff. So one of them said maybe they should cut off my hand.
Ẹ Ògúndé, ṣe é gbọ́? Ọlọ́mọ ẹ̀kọ́ orí takò wá.
So the other said no, they should not cut off my hand though. That they should not worry, that they will look for a way to unhandcuff me. So he now went to look for just small tiny rope. It was the tiny rope he used to lose the handcuff. So that was
Ṣe pé àwọn expert, àwọn tó ṣiṣẹ́, àwọn tí wọ́n lè fi tiny rope, okùn tínrín tí wọ́n lè fi ṣí handcuff àbí handcuff ni tó lè fi tiny rope uncuff him. Àwọn tó ṣiṣẹ́ yìí, àwọn eléyìí ò kì í ṣe kékeré o. But Nigerians keep on saying wọ́n stage ẹ̀, wọ́n náà gbéra ẹlẹ́kan fi ẹ́ stage. Ẹ ká continue.
How I was also released. So my people had gone far. I don't know how where the route they took. I was just hearing their sound. So I was just running towards a direction. Their commander called me again. He pointed gun at me. He said, "Come." When he pointed gun at me, he said, "Come." I was afraid that only me in this bush. Ah, is this how I'm going to die?
That's The ISWAP commander, the terrorist commander.
So he told me to come back. The one inside the bush, their commander inside the bush. Yeah, I can say maybe their chief commander. Let me put it that way. Their chief commander. He called me because I should come. That where am I going? I said I don't know where my. I thought this is the route my people passed. Now told me to come. So when I got to him, he told me that I should take this route. That this is the route they took. So I now run to the direction he told me they took. So he followed me. So as I was running, I was looking at the back so that he won't shoot me. So we trekked from that place, like let me say, like 40 to 1 hour to where they provided motorcycle, I mean bike Okada that took us from that bush to the nearest village.
Okay, so they
When we got to, when it was for like let me say 1 hour 30 minutes to that village, they now stopped. They said they can't go further again. So that was where they stopped and they told us to move with our leg. So we moved for 1 hour, 1 hour 30 minutes with our leg, both the including principal, the VP, the staff, the student, and the pupils. So we trekked for 1 hour 30 minutes before we get to where those teams that came to rescue, government sent to come and rescue us well.
Ọmọ Yorùbá, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ káalẹ́, káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kó lórí àsìkò according to the time tí sóyè bàbá yín. Bí máa ṣe bó ṣe explain yìí, báwo lẹ ṣe rò pé ó ṣe ń feel nígbà tí wọ́n release gbogbo wọn tán ní kán máa lọ, tó wá dé orí tiẹ̀ lọ́mọ yẹ kó rí takò wá, tí wọ́n fẹ́ tú handcuff ní ọwọ́ ẹ̀, tí wọ́n ní ẹni tó fẹ́ tú handcuff lọ́wọ́ ẹ̀, ara ẹ̀ ń gbọ̀n because wọ́n mọ̀ pé àwọn sójà yẹn ti round àwọn up, tí tó fẹ́ fi tú handcuff wá kán, tí wọ́n wá ní handcuff yóò dẹ̀ lè gbé lọ o, ẹ gé ọwọ́ ẹ̀. Àwọn ṣé ní ó máa ní nǹkan tó máa ṣẹlẹ̀ lóye pé ẹyẹ ò ní sọ fẹ́ yẹ kókò ń bọ̀. Nígbà tí wọ́n release wọn pé ó yá, gbogbo yẹn máa lọ, àwọn tó kù ti ya Dànù. Àwọn tó kù ti sá lọ, òun nìkan ló ṣẹ́kù. Kódà, I have a video where he was explaining wípé àwọn tíṣà méjèèjì tí wọ́n pa yẹn, pé Mr. Oyedokun Michael, wọ́n ní wọ́n bá fóònù ní àpò wọn lẹ́yìn tí ọ̀gá wọn ti sọ pé, ọ̀gá àwọn ISWAP sọ pé àwọn àṣàrù pé no phone o, everybody ẹ surrender fóònù yín. Wọ́n ní bẹ̀t fóònù wà ní àpò Mr. Michael, jẹ́ kí wọ́n mú ọlọ́pàá pé wọ́n against òfin àwọn. Wọ́n ní wọ́n bá fóònù lápò wọn. Tó bá yẹ pé fóònù yẹn wọ́n wọ́n opportunity tó yẹ pé ló escape wọn nísìn, àmọ́ ní à tíṣà yẹn is a brave man o, Mr. Michael is a brave man, tó ní kó surrender gbogbo fóònù báyìí, bàbá yẹn ò surrender tiwọn, àbí wọn submit tiẹ̀, àbí wọ́n mú kan sẹ́yìn. Ọlọ́run má jẹ́ àjẹ̀bí, Ọlọ́run má sọ ọgbọ́n di àgọ̀ mọ́ wa lọ́wọ́. Má yẹ ká jẹ̀bi Ọlọ́run, because má jẹ́ ká jẹ̀bi ikú, má yẹ ká àgbákò ni.
Mr. Sakios Ọlátúndé, à ń gbọ́ pé kidnapping yẹn, pé wọ́n stage ẹ̀ ní, pé irọ́ ni. Ẹ dákun, sẹ́ni bá àtàlẹ́ ìmọ̀tàmọ́lẹ̀ sí láàrin ìṣẹ́jú kan.
Gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n stage ẹ̀ yẹn, wọ́n mọ nǹkan tí wọ́n sọ ni o. Pé kí wọ́n stage ẹ̀ ni, ṣé wọ́n pààyàn méjì tí wọ́n pa ni?
Kábíyèsí.
Pé kí wọ́n stage ẹ̀ ni, àwọn nǹkan tá a go through níbẹ̀ yẹn ò dáa rárá. Lóòótọ́, wọ́n sọ pé àwọn ọmọ wọ aṣọ àǹkárá, pé wọ́n dáṣọ fún wọn. Ṣé wọn sí lọ́yọ̀ State ni, àbí wọ́n pé tí wọ́n di wọn mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ti ní ká wọ́n wọ aṣọ ìbílẹ̀ lọ́jọ́ Friday? Báṣọ ìbílẹ̀ ní gbogbo primary school, àwọn private school wọ́n ń wọ̀ ní Friday. Àwa tíṣà náà, aṣọ ìbílẹ̀ la wọ̀. Àwọn ọmọ secondary school wa, aṣọ school ni wọ́n wọ̀.
Nígbà tó jẹ́ ọjọ́ Friday.
Tó jẹ́ ọjọ́ Friday náà sì wọ́n sọ pé aṣọ wọn neat. Àwọn tó wà níbẹ̀, àwọn tó wà dọ̀tí wa, àwọn náà máa ń bá wọn fọ aṣọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan táwọn náà bá rí pa tí ń rùn. Ṣùgbọ́n àwa táwa jẹ́ tíṣà, àwọn ìbá ṣe dọ̀tí ni wọ́n ń rùn gbọ́n bó ṣe rí lẹ́nu wa bí òkété tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́nu sà. So gbogbo àwọn tó sọ báyẹn, wọ́n stage ẹ̀ ni o. They are all telling lies. It was not staged, it was real. So please stop saying all those kind of news.
Ẹ ṣeun bẹ́ẹ̀ tí bá àtàmọ́lẹ̀ sí. Ẹ ṣeun, God bless you, sir. Ẹ ṣeun.
Àmọ́ kátó bọ̀sọ́sì kù kátó continue, tẹ́ bá rántí pé mo sọ ọ̀rọ̀ kan fún yín, ẹgbẹ́ kan tí ṣàyí sọ, ó ní àwọn ọmọ yẹn wípé àwọn agbésùmọ̀mí náà máa ń bá wọn fọ aṣọ wọn tó máa rí pé ó ti dọ̀tí. Yorùbá wuyẹ, pàtẹ́wọ́ fún mi o. Mi kàn lọ sí school ni o, mi kàn kàwé ni. Ọlọ́run ní kí nǹkan díẹ̀díẹ̀ máa yé mi. Mo sọ fún yín pé àwọn ọmọdé wọn kì í ṣe normal kidnapping, wọ́n ò rà àwọn elétò hostage ni. Mo sọ fún yín wípé àwọn tí wọ́n jí wọn gbé, wọn ò ní fẹ́ kí wọ́n kú. Àwọn méjì wọ́n lè pààyàn, kódà máa ń tiẹ̀, wọ́n lè tiẹ̀ wọ́n pẹ́ bí upstairs ní irú Amẹ́ríkà mi tó pẹ́ àwọn ọlọ́pàá sí káàkiri, wọ́n lè tìyàn kan bọ́lá tòkè kó máa kó rí takò wá. Tí àti àwọn mọ̀ pé wọ́n bá fóònù ní àpò Mr. Michael ni. Wọ́n ní àwọn ni wọ́n ń bá wọn fọ aṣọ, hostage ni wọ́n. Kódà tí kò bá ní asthma nínú wọn, wọ́n máa release ẹ̀. Àbí tí gìrì bá gbé kan, àbí wárápá bá gbé nìkan nínú wọn, wọn ò ní pa á. These people are not akàn béèrè fún owó. Nǹkan tí wọ́n ń béèrè fún ni pé ẹ fi olórí àwọn tó wà lọ́dọ̀ yìí sílẹ̀, ẹ fi olórí wọn sílẹ̀. Ẹ bá fi olórí wa sílẹ̀, àwọn náà kó àwọn ọmọ yín kalẹ̀. Nǹkan tí wọ́n béèrè fún nìyẹn. Tọ́kọ́ wọn bèèrè pé àti kó wọn o, ẹ lọ bí ti ilẹ̀ Haúsá, ẹ lọ mú 5 million wá, ẹ lọ mú 500 million wá. A máa ní pé àwọn ajínigbé, but àwọn eléyìí agbésùnmọ̀mí original ni wọ́n. Wọ́n fẹ́ ṣe trade by barter ni, àníjọba Nàìjíríà refuse láti negotiate pẹ̀lú wọn. Ẹgbọ́n kan tí tíṣà yẹn sọ pé ìgbà tó ń tú cuff ní ọwọ́ òun ní handcuff, ó ní ọwọ́ ẹni tó ń tu yẹn, olówó ẹ̀ ń gbọ̀n, olówó ẹ̀ ń gbọ̀n, because àwọn mọ̀ pé ọwọ́ pálábá ti ségi, and people are saying one stage here, one stage. I don't know, Nigerians are something else.
Tó lè jogun ayé mi lọ, Ọlọ́run tó lè Tó lè jogun ayé mi lọ, ìwọ ni mo fògo fún, Ọlọ́run tó lè, Ọlọ́run tó lè, tó lè jogun ayé mi lọ.
Ẹ jókòó dáadáa.
Bó ń bàbá.
Ọlọ́run tó lè, tó lè jogun ayé mi lọ, ìwọ ni mo fògo fún, Ọlọ́run tó lè. Ọgbọ́n mi kọ́, agbára mi mà kọ́, ọgbọ́n mi Àgùntàn mi relé ìkòkò pẹ̀rán pẹ̀rán jẹ. Bàbá, ìwọ ni agbára mi kọ́. Orúkọ mi ni Councillor Ọlátúndé Olùtóyè Zacchaeus.
Ẹ wo.
Mo jẹ́ school counselor
Jesus Christ ni o.
Àwọn ISWAP kan wá tó wá kó àwọn ọmọ ní May 15, 2026. So èmi ni school counselor school yìí, Àwòrò Community High School.
Àwòrò Ẹ̀sìn.
Àwòrò Ẹ̀sìn ní Oríire ní Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State. So mo ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún oore ọ̀fẹ́ àti àǹfààní tó fi fún mi tá a fi lọ láyọ̀, tí mo fi lọ láyọ̀, tí mo fi bọ̀ láyọ̀, tí mo sì délé láyọ̀, tí mo bá àwọn ẹbí àti ará ní ayọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn kan lọ.
Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé fún àdúrà àti àǹfààní tí wọ́n ní tí wọ́n ń lò lórí ayé wa, bí wọ́n ṣe ń bájọba sọ̀rọ̀, báwọn tó yẹ kí wọ́n bá sọ̀rọ̀, bí wọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí, President Bola Ahmed Tinubu, fún ipa tí wọ́n kó.
Yorùbá wuyì náà o.
Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ engineer, governor Engineer Ṣèyí Mákindé fún ipa tí wọ́n kó lórí ayé wa nígbà tí a wà níbẹ̀. Lórí tó máa ń sọ̀rọ̀ nípa òkùnkùn, mo ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó ń jẹ́ òkùnkùn ní ìgbà táwa níbẹ̀. A gbọ́ nǹkan kan, àmọ́ nǹkan kan, àmọ́ bí táwa, bóyá yìí la wà ní, bóyá a ti kú ni, àmọ́ nǹkan kan, bóyá Nàìjíríà la wà, bóyá bòmí la wà, àmọ́ nǹkan kan. Helicopter lásán tó ń wá ló jẹ́ ká mọ̀ wípé a sì wà láàyè. Ọpẹ́ ni fún Ọlọ́run. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba, bẹ̀rẹ̀ látòrí Ọba Ghandi.
Kábíyèsí Ghandi, kábíyèsí.
Ògbómọ̀ṣọ́.
Àwọn bàbá mi.
Méje yàyà mẹ́fà, bàbá gidi ni wọ́n, bàbá rere ni wọ́n lórí nǹkan tí wọ́n ṣe àti àwọn lọ́balọ́ba tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn.
Ẹ jọ, máa béèrè question kan. Mo ti hàn ní fóònù tó wà tó bá fẹ́ pè wọlé. Mi rò bí gbogbo wa gbọ́ wípé máa yẹn sọ wípé àwọn ò mọ ibi táwọn wà, bóyá ayé ni, bóyá ọ̀run ni, bóyá Nàìjíríà ni, bóyá ìlú mi ni, aside fún kinní kan tó ń fò. Kí ni wọ́n sọ pé máa ń fò táwọn fi mọ̀ pé àwọn ti wà ní Nàìjíríà? Kí ni wọ́n sọ wípé ó máa ń kọjá ní every
Bello Hassan.
Kí ni wọ́n sọ pé ó máa ń kọjá ní every time? Ẹ jọ̀ọ́, mo fẹ́ wò bóyá àwọn èèyàn wà pẹ̀lú mi. Kí ni wọ́n sọ wípé ó máa ń kọjá ní every time níbi tí wọ́n jí wọn gbé sí? Mo fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn ò tí ì sùn. Mo fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn wọ́n ń tẹ̀lé show yìí, àbí mo kàn ń ṣe show, àwọn èèyàn ò listen sí. Wọ́n ní kinní kan máa ń kọjá, à ń bọ̀ lórí ẹ̀. Ní tó máa ń kọjá yẹn, ẹnìkan ní drone, prince drone kọ́. Ẹ máa lọ tún show yìí gbọ́ láti ilẹ̀. Ẹ tó bá mọ̀, ẹ máa bá mi kọ sí comment section. Ká sáré gbọ́ fídíò yìí. Lẹ́yìn fídíò yìí, káwọn èèyàn wá pè wọlé. Let's listen to this guy.
Wá sọ̀rọ̀ sókè díẹ̀.
Bello Hasan.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Bello Hasan.
Òkè, ṣó lè ṣàlàyé fún wa àwọn nǹkan tí ojú ẹ rí nígbà tẹ wà nínú igbó yìí?
Ẹ̀rù ìgbà tá a wà ń bẹ̀, ẹ̀rù ń bà mí pé àwọn ìyá mi wà nílé, èmi nìkan mo wà ń bẹ̀, kò sẹ́ni tó máa gbà mí lẹ̀, ẹ̀rù ń bà mí.
Ọjọ́ tí wọ́n wá gbé yín gangan, níbo ni ìwọ wà ń gbà yẹn?
School.
Kí ló ń ṣe lọ́wọ́ ní school nígbà tí, ṣó lè ṣàlàyé fún wa?
Bọ́n ṣe wọlé.
Bọ́n ṣe
Bọ́n ṣe wọlé.
Wọlé tán.
Mi ò mọ bọ́n ṣe wọlé o, àmọ́ à ń ṣe test lọ ní school jọ yẹn wọ́n fi dé.
So kí ni wọ́n sọ fún yín? Kí ni wọ́n sọ sí yín tẹ́ fi tẹ̀lé wọn? Àbí kí lẹ rí gangan tó ṣẹlẹ̀ tẹ́ fi tẹ̀lé wọn?
Ìbọn tán kó dání ni.
Ṣé ẹ gbọ́ question?
Ìbọn tán kó dání jọ yẹn tán yìnbọn.
So nígbà tí gbogbo, okay.
Ló jẹ́ ká tẹ̀lé wọn jọ nígbà tán kó bọ̀ dání tán láwọn ọmọ ló jẹ́ ká tẹ̀lé wọn.
Ṣùgbọ́n tí wọ́n á lọ, kí ló ṣẹlẹ̀ gangan? Níbo ṣó mọ àwọn ibi tí wọ́n mú yín gbà?
Rárá, mi ò mọ̀.
Bí wákàtí bíi mélòó lẹ fi rìn?
Àbọ̀jọ́ mélòó?
Ọjọ́ kan náà la fi rìn.
Pẹ̀lú wákàtí mélòó?
Nǹkan bí aago 7 a débi tá à ń lọ gan-an.
Láti bí àárọ̀ tó ti gbé yín.
Bẹ́ẹ̀.
Bọ̀ láti wà tẹ́ ti débi tẹ́ ẹ lọ yẹn, ẹ kúrò ńbẹ̀?
A kúrò ńbẹ̀, a máa ń lọ káàkiri káàkiri.
Nínú báwo lẹ ṣe wá ń jẹun? Kí ló ń fún yín?
Báwo lẹ ṣe ń jẹun?
Wọ́n fún wa ní rice.
Wọ́n fún ọ ní rice.
Sísè àwọn náà máa sè é.
Ṣóbìnrin wà láàrin wọn ni?
Kò sí.
Àwọn ọkùnrin yẹn náà ló máa ń ṣe rice?
Bẹ́ẹ̀.
Sẹ́yìn máa ń bá wọn ṣiṣẹ́ kankan?
Rárá o. Lẹ́yìn àwọn obìnrin wa ni wọ́n ní kí wọ́n máa dáná fún wa. Nígbà tó sì yá díẹ̀, wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n ń sè fúnra wọn.
Ṣé wọ́n fìyà jẹ anybody nínú yín ṣá?
Wọn kì í jẹ wá lẹ́yìn àwọn tíṣà school wa tí wọ́n ń nà lásán.
Ṣé wọ́n gbà yín láyè láti máa ṣe nǹkan tó wù yín lọ?
Rárá o.
Lọ́jọ́ tí wọ́n pa Mr. Michael, ṣé ojú ẹ̀ rí bó ṣe pa wọ́n?
Rárá o. Ojú mi ò rí o.
Ibo ló gbé wọn lọ tán ti lọ pa wọ́n?
Wọ́n mú wọn lọ sí kóòtù.
Wọ́n mú wọn kúrò láàrin yín?
Bẹ́ẹ̀.
Ìgbà tí wọ́n wá dé, wọ́n sọ fún yín pé ìgbà tí wọ́n padà tẹ́ ẹ̀ rí Mr. Michael, ẹ̀ wò pé kí ló ṣẹlẹ̀?
A rí wọn. Ìgbà tá a ti a gbọ́ ariwo wọn, ibẹ̀ la mọ̀.
Ọlọ́run.
Ìgbà tán sì dé, wọn mú wọn padà.
Díkì ńkọ́?
Díkì ńkọ́?
Bá ṣe ṣe fún wọn náà nìyẹn.
Ṣó o lè rántí irú àwọn èdè tí wọ́n sọ? Ṣé wọ́n máa ń sọ òyìnbó sí yín àbí Haúsá, àbí ẹ gbọ́ àwọn nǹkan tó máa ń sọ?
Wọ́n máa sọ òyìnbó. Wọ́n dẹ̀ máa sọ Haúsá. Wọ́n máa sọ Fúlàní.
Wọ́n sọ Fúlàní.
Sójò pa yín, sórùn pa yín?
Àbí tí wọ́n nínú ilé kan tó máa ń kó
Tójò bá ti ń rọ̀, wọ́n máa dọ̀rá bò wá, wọ́n máa dọ̀rá bolẹ̀.
Wọ́n á dọ̀rá bò yín mọ́bẹ̀?
Bẹ́ẹ̀.
Òòrùn kọ́?
Tóòrùn bá ràn, ìgbà tó jẹ́ pábẹ́ igi ni. Ètí bá rán sì ń wá tó jóye rẹ̀, ibẹ̀ náà ni wọ́n pa wá.
Okay, and I notice pé nígbà tí wọ́n fi yín sílẹ̀, aṣọ tẹ́ ẹ wọ̀ kò dọ̀tí tẹ́lẹ̀. Ṣé bí uniform náà fi kó yín gbà tán kó yín?
Bẹ́ẹ̀ ni, uniform yẹn náà la wọ̀.
Mo bọ̀ nígbà tá a rí fọ́tò, ọ̀tọ̀ làwọn aṣọ tẹ́ ẹ wọ̀. Ta ló fún yín láṣọ tẹ́ ẹ change?
Tá change bá nígbà ìgbà tá dé Ìbàdàn yẹn ni.
No, nígbà tẹ́ ẹ ṣe wà lÓgbómọ̀ṣọ́ kẹ́ tó lọ, ará àwọn.
Ìbàdàn la lọ straight nígbà tá wọ́n fi wálẹ̀.
Òkè, ìgbà yẹn náà ṣẹ̀ wá fún yín láṣọ mi.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lẹ́.
Báwo ló ṣe rí?
Kọ̀ látìgbà tó ti dé, ṣé ẹ̀rù máa bà ẹ́?
Ẹ̀rù bà mí.
Ọmọ líle ni ẹ o.
Tó ti padà sí school?
A ṣẹ̀ṣẹ̀ dé lánàá náà ni.
Okay. So ìgbà wo ló fẹ́ padà sí school? Má parọ́.
Ṣó wù ẹ́ kó tún padà sí school láàárín agbègbè yìí?
Tọ́lọ́run bá kọ, màá padà sí school, àmọ́ tọ́lọ́run bá kọ, màá padà lágbègbè.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
15 years.
Báwo ló ṣe rí lára ẹ nígbà tó rí daddy àti mummy padà, àwọn àbúrò ẹ̀?
Inú mi dùn.
Ṣé o lè sọ fún wa àwọn tí wọ́n mú yẹn, wọ́n tó bí mélòó?
Mi ò mọ iye wọn, àmọ́ wọ́n pọ̀.
Yàtọ̀ sáwọn tó wá gbé yín yẹn, ṣé ẹ tún pàdé àwọn míì nínú ibẹ̀ àbáwọn yẹn náà ni?
Àwọn yẹn náà ni.
Ok. Ó ṣe pẹ̀lẹ́, kí lórúkọ ẹlẹ́kan sí?
Bello Hasan.
Ọlọ́run á máa pèsè àṣẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá ń wo show yẹn, bá wa kọ sí comment section pé kí ìjọba kí wọ́n rántí ẹni sùsà, kí wọ́n rántí àwọn tí wọ́n pa ọkọ wọn. Ẹ bá wa help wọn, ẹ jọ̀ọ́, ẹ ká
Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, sir.
Helicopter ni o.
Helicopter, ok, ẹ ṣeun. Àwọn ẹ̀dẹ̀ tí máa ń kọ́ helicopter, helicopter.
Helicopter ni.
Ok, ẹ ṣeun gan, bàbá wa.
Helicopter ló dàpọ̀. Ẹ sì kú iṣẹ́ náà.
Ẹ ṣeun sà.
Àwọn alálẹ̀ wọ́n á san yín lẹ́san rẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ó ti pẹ́ tí èmi gan ti dá sí ètò bẹ́ẹ̀, àwọn kìnìyàn ni wọ́n close YouTube wọn, ẹ̀sẹ̀ tó download omi ni tó fà èyí tó fà nìyẹn tẹ́ fi gbèrò mi. Ok, ẹ ṣe gan ni, ẹ kú ètò, ẹ máa fẹ́ tò lọ.
À ń bá bọ̀, ẹ ṣeun sà. Ah, bàbá wa, ẹ má bínú pé mo sáré pọ̀ sí i. Àwọn èèyàn wa, ojú àwọn èèyàn rówó, orí ọmọ,
Bush.
Orí àìkú baálé ọ̀rọ̀. Ṣe rí Nigeria government, wọ́n ń ṣe nǹkan tó yẹ pé ó kù díẹ̀ àbó kù púpọ̀ káàtó. Àwọn ọmọ yìí, to me o, mi ìmọ̀ yín tẹ̀ ń wò mí o, to me lọ́wọ́ yìí, àwọn ọmọ yìí, ó yẹ kó sì wà ní abẹ́ ìjọba. Bí mo ṣe fẹ́ put ẹ̀ nìyẹn o. Àwọn ọmọ yìí, ó yẹ kí wọ́n sì wà ní abẹ́ ìjọba fún ìtọ́jú tó péye, kí ìjọba sì máa tọ́jú àwọn ọmọ yìí. Ṣé rí gbogbo àwọn nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn yìí tó ní ẹ̀rí olè bẹ mí o, mo fọlọ́n bá búra, ó ń ṣe àwàdà ni. Yóò ní bàbá yìí máa tọ̀ ọ́ lé. Ó dín ọjọ́ kan ní èní tá a jí báyìí tó máa ní a kí ló ṣe, ó tọ̀ ọ́ lé. Ó dín ọjọ́ kan lénìí, kò tí ì rí dáadáa, system yẹn ò tí ì clear sí lójú dáadáa. Ẹ̀yin olórí wa, how do we stop this? Ṣé how do we ni àbí how do àwọn olórí wa báwo ti máa stop kí ni tó ń ṣẹlẹ̀ yìí? Because ó ní láti stop o, ó ní láti stop o. Àwọn owó tí wọ́n kó ní Nàìjíríà nígbà kan, màá play ẹ̀ fún yín bí Nàìjíríà ṣe yá àjọ àgbáyé lówó. I will play it for you. Nàìjíríà, ṣe mọ̀ wípé Nàìjíríà yá àjọ àgbá ẹlòmíì kan tó bá tiẹ̀ gbọ́gbọ́n lè sunkún, but I will still play it for you. Nàìjíríà yá àjọ àgbáyé ní owó ní 70s. Àwọn owó tí Nàìjíríà yọ àjọ àgbáyé nígbà yẹn, kí ni Nàìjíríà ń tà? Ṣé àwọn resources tí wọ́n rí nísìn ṣó tó yìí tí wọ́n rí nígbà tí wọ́n ń yá àwọn, kí lórúkọ ẹ̀, àjọ àgbáyé lówó? Then kí wọ́n ló fa problem tí Nàìjíríà wá fi di onígbèsè? I just want to know. Ẹ dákun tó rẹlẹ̀ tó wà lórí TikTok, mo ń wá fídíò kan tí mo fẹ́ play ni o. Mo kàn fẹ́ káwọn yẹn bá mi dá sí ni o. Ìgbà tí Nàìjíríà ń yá àjọ àgbáyé lówó, kí ni wọ́n ń tà?
Ọ̀gá AbdulRahman AbdulRazaq, Kí ló dé?
Àwa ní Kwara.
Kí la ṣe fún yín?
Ẹni sùn yà wá.
Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho.
Kwara, àwọn ìró ẹkùn, wọ́n ní wọ́n ti bọ́ta. Àwọn ará Kwara ń pariwo pé ẹjọ́ ẹgbàá wọn, pípa yìí pọ̀jù ní Kwara. Wọ́n wá bọ́ta, wọ́n ní kó má wọn pòló Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà kó máa bọ̀ ní Kwara. Wọ́n ní gómìnà Kwara ní pé kí Sunday Ìgbòho má wá sí Kwara. Ẹ jẹ́ ká play ẹ̀ o kí tó lọ síbi owó tí wọ́n yá.
Rasaki, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? AbdulRahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho wá. Ẹjọ́ wa ṣe ń tagbára rẹ̀ bá ká fún wa, á ṣàlàyé fún, kò ní mú ẹni tí ò yẹ kó mú, kò ní pẹ́ ẹni tí ò yẹ kó pa. Á ṣàlàyé fún ipe Fúlàní pọ̀ ń Kwara, àwọn Fúlàní tán sì ti tún hàn lémọ̀ náà wà ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ wọn wà. Àwa tá a kọ́lé dẹni tí ń gbélé ńlé, ó dẹni tí ń rẹ́ǹtì ilé kí, ẹni tí ń gbé yàrá méjì dẹni táwọn ń gbé yàrá táwọn bíi mẹ́jọ ń gbénu yàrá kan. Gbogbo èèyàn kọ́ ló lè lọlé, gbogbo ìlú ló ti dáwóró tán. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tẹ́ ní kí Sunday Igboho wọ́n tún wá mọ́? Ẹ dákun, kò ní ìdí ká ẹ náwó fún wa, wa gbóná náà dáwó jọ, gbogbo gbóná ẹ dìde, ìlú ẹnìkọ̀ọ̀kan wa ti bàjẹ́ tán. Kí náà ṣe? Ẹ dákun, ẹ wo tọ́lọ́mọ wa la, ẹ wo tàwa tá a jókòó, ẹ dákun, ẹ wo tàwa tá a jókòó. Àtijọ́ ní tán ni tí ń bọ̀ nínú mi ti dùn, kó sì bá àwọn forest guard bí àwọn vigilante ọdẹ kó bá wọn ṣiṣẹ́ pọ̀, àwọn yìí wọ́n lè control rẹ̀.
Ẹ̀yin tó mọ obìnrin tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ bá mọ obìnrin tó ń sọ̀rọ̀ yìí, opó lòun náà o. Ara àwọn olórí àwọn ọlọ́dẹ ní Kwara State ní ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n pa ní Kwara State, nínú àwọn ọdẹ 16 tí wọ́n pa. Obìnrin yìí ló ń sunkún nígbà tí wọ́n mú Tí wọ́n pa àwọn ọdẹ lókè ọdẹ, tó ṣòfídìí ọkọ ẹ̀ wípé ọkọ òun ní, àbúrò ọkọ òun ní, wọ́n pa ọkọ ẹ̀, wọ́n pa àbúrò ọkọ ẹ̀, wọ́n pa ọ̀rẹ́ ọkọ ẹ̀. Wọ́n lẹ́bíbọ̀dì ti sá kúrò nílé. Ẹ jọ̀ọ́, kí lẹ lérò pé gómìnà tiwa, gómìnà Abdulrasaki Abdulramonu, kí lẹ lérò pé ó mú governor Kwara State tó fi ń sọ wípé láé ìwé ẹkùn gbọ́dọ̀ wá sí Kwara State? Ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa dá sí i.
Ẹ kálẹ́ máa.
Ẹ kú dédé àsìkò yìí, bàbá mi.
Kálẹ́ máa, ìyá wa Yorùbá wù.
Ẹ ṣeun, à ń gbọ́ yẹ, káàbọ̀ sà.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣe.
Ọlọ́run yóò máa bá yín gbé máa.
Àṣẹ.
Agbára Ọlọ́run tẹ̀lé dára yín.
Àṣẹ.
Kò ní bàjẹ́ fún yín o, ẹ̀ní sì rìn o.
Àṣẹ.
Agbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ̀ní pàdé tí ó jẹ yín.
Àṣẹ.
Ohun tí ó jẹ yín ò ní pàdé yín.
Àṣẹ.
Agbára Ọlọ́run tẹ̀lé dára yín. Àti ó gba wa ìran ojúlówó ọmọ ọkọ Yorùbá náà. Ẹ rà mọ́. Aláàkọ́ ọ̀rọ̀ mi ni wípé kí n tún ṣàdúrà fún bàbá àti Sunday Igboho pé ààbò Ọlọ́run yóò máa bá wọn gbélé kan sí Ẹbí tara wọn, agbára Ọlọ́run, gbogbo ibikíbi tí wọ́n bá rìn sí, ààbò Ọlọ́run yóò máa bá wọn gbé, yóò máa wà pẹ̀lú wọn lágbára Ọlọ́run.
Àṣẹ.
Wọn ò ní pàdé ohun tí ó jẹ wọn, ohun tí ó jẹ wọn ò ní pàdé wọn lágbára Ọlọ́run.
Ẹ ṣé o for the gift o, àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá wọn, wọn á parẹ́ máyé láàní lágbára Ọlọ́run láìpẹ́ láìjìnà yìí, lágbára Ọlọ́run. Ọ̀tá lé ní ọ̀tá òde ni àwọn tí jẹ́ ń kó mọ́ra kiri ni bọ́tà bá wà láàrin wọn, Ọlọ́run bọ̀ nìkan lọ́jọ́ ni yóò pa wọ́n rẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, tọmọtọmọ wọn. Tó aláàkọ́ ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ ni wípé ṣe rí ibi tí ọ̀rọ̀ dé yìí, màmá mi Yorùbá wuyì, àfi kí Ọlọ́run kó ṣàánú àwa ìran Yorùbá ni o. Nítorí wípé gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n dákun, kí wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá làwọn, kí wọ́n dákun. Gbogbo àwọn Yorùbá gidi iná ni a fi títóbi Ọlọ́run ọba, iná a fi títóbi Ọlọ́run ọba a fi bẹ̀ wọ́n, kí wọ́n dákun, kí gbogbo àwọn tí wọ́n bá súnmọ́ wọn náà, látòrí àwọn ọmọ wọn, a bẹ̀ àwọn ọmọ wọn náà kí wọ́n dákun. A fi agbára gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá a fi bẹ̀ wọ́n, a fi ẹ̀mí wọn tí wọ́n fi ń mí a fi bẹ̀ wọ́n, àwọn ìran Yorùbá fi bẹ̀ wọ́n, kí wọ́n dákun, kí wọ́n tètè bá wa wá ọ̀nà àbáyọ ní ilẹ̀ Yorùbá ní kíákíá, kí wọ́n dákun, kí wọ́n jọ ní a bẹ̀ wọ́n, nítorí wípé orí ìlú tí wọ́n ń pè ní orílẹ̀-èdè tírú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, kò sí bí ìlọsíwájú ṣe fẹ́ wà níbẹ̀ láyéláyé. Kò sí orílẹ̀-èdè téèyàn tó yẹ kéèyàn máa gbọ́ wípé àjòjì wá ṣe bí ọmọ onílé lérí àwọn tí wọ́n ní tó ṣe páwọn ni wọ́n ní ilé wọn. Ọ̀nà wo láàyè ti gbàgbà àwọn ará bíbà yìí? Ṣebí àwa náà la fi àyè yẹn lẹ̀ fún wọn tí wọ́n fi ń ṣe bí ọmọ onílé. Àwọn wo sì ní àwa náà, àwọn tí àwọn bàbá Bọ́lá Ahmed ti ń ṣàdarí lé wa lérí náà ni.
Àwọn bàbá wa náà ni.
Àwọn bàbá wa, àwọn náà ni wọ́n fi àyè yẹn lẹ̀ fún wọn nígbà tí àwọn àjòjì ń pa wá, tí a lè máa wòran náà, a lè káwọ́ gbéra, ṣé ká káwọ́ gbéra ká máa wò wọ́n kí wọ́n fi pa wá tán lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni?
Bàbá wa, kí lẹ rí sí Kwara State governor tó ní tí ò gbàwé ẹkùn láàyè, ó ní kí Sunday Igboho má wọ Kwara?
Màmá mi,
Mo fẹ́ kẹsẹ́ bá wa fẹ́ kẹ́ bá wa sọ láàrin ìṣẹ́jú 2 torí ilẹ̀ tuntun, mo fẹ́ sáré play fídíò kan fáwọn èèyàn kí wọ́n rí tó ṣẹlẹ̀ ní Kwara.
Sẹ́ni tí mo rí sí ni wípé ṣé bí irú ẹkùn yìí, ṣé bí láti òkè òkè wa ni wọ́n ti approve ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó jẹ́ pé láti òkè wá iná ni wọ́n ti approve ẹ̀, ìgbésẹ̀ tó wà fún wa tá a máa gbé ọ wà lọ́dọ̀ gbogbo àwọn bàbá wa, bàbá wa Olúbàdàn yẹn, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, àwọn bàbá wa Olúgbọ́n, gbogbo àwọn ọba gidi tí wọ́n tójúlówó ọmọ ọkọ Yorùbá ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri, kí wọ́n bá wa Kí wọ́n bá wa pera, kí wọ́n bá wa mọ bí wọ́n ṣe bá wa gbé ìgbésẹ̀ yẹn láàrin ara wọn, nítorí wípé gbogbo pípọ̀ ní ìjàmbá tí ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá àti Kwara yẹn wá ni, láti ìlú Ìlọrin yẹn wá iná ni a ti ń dojúkọ gbogbo ìṣòro tá à ń dojúkọ nílẹ̀ Yorùbá. Láì ti dojúkọ ogun tí ń ṣẹlẹ̀ nílùú Kwara yẹn, ká tó lè máa ṣẹ́ àwọn tó wà ní ọ̀dọ̀ wa bíbá yìí, yóò máa le gan, yóò le gidigidi gan, àfi tá a bá tó dáwọ́ ti Kwara yẹn dúró, iná ló lè mú ìrọ̀rùn dé bá àwa ilẹ̀ Yorùbá yòókù náà.
Ṣé ọ̀rọ̀ bàbá wa yìí ṣó mú yẹ̀sì wípé tí òjò bá ń rọ̀, káyé gbọ́ àgbàrá tinú ilé, ká lọ wo ibi tí òjò yẹn ń gbà wọlé, ká kọ́kọ́ lọ block ẹ̀ ná, ọ̀rẹ́ ìsìtàbá tó pà ń gbọ́n àgbàrá nínú yàrá jáde, ìmí à máa wọ. Bàbá wa, a fún yín 2 minutes more.
Wọ́n tó máa wọlé bọ̀. Ókè náà, tá a bá ní à ń tọ̀dọ̀ títí wa, àgbàrá tí wọlé sọ̀dọ̀ títí wa ní tá a bá là ń di bí ìgbà pé kọ́lọ́ mọ̀jà ṣe wàhálà lásán. Torí ibẹ̀ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ iná ní kókó ìṣòro ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá yòókù. Kwara yẹn ni.
Wọ́n ti sọ Kwara di Sambisa, ẹ là á mọ́lẹ̀.
So gẹ́gẹ́ bá a ti ń gbọ́ tó dodo sì ti fi ojú hàn, Fúlàní ni Abdulrahman AbdulRazaq àbíké ni wọ́n ń pè, Fúlàní ni. Ọ̀nà wo ni a wà gbà ní ìlú Kwara, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jó lórí ilẹ̀ Yorùbá pátápátá, torí àwọn tí wọ́n jọmọ tí wọ́n jó lórí búkú Fúlàní àtọ̀rìn wá yìí, wọ́n ń wò wá o.
Wọ́n ń wò wá.
Wíwò wọn wá, ìyẹn ò ṣe tọ́ kan àwa. Báwo ṣe kóra wa yọ kúrò ní àárín wọn tí wọ́n fi padà síbi tí wọ́n ti wá, iná lọ bá wa. Nítorí wípé èmi ò tí ì rí ibi tí àjòjì ó ti wá sọ wípé tọ̀ òun fẹ́ wá fi ọrọ̀ ajé o ní ọ̀dọ̀ yín o, tí ó wà tó àsìkò kan tájòjì náà tí ó wà máa bá yín dun ilẹ̀ yín pẹ́ẹ́jọ́ nílẹ̀ ni. Èmi ò tí ì rí orílẹ̀-èdè tìrú ẹ̀ tí ń ṣẹlẹ̀ rí láyéláyé. So kí wọ́n bá wa kàn sí bàbá Bọ́lá Ahmed Tinubu náà, kí wọ́n tètè bá wa gbé ìgbésẹ̀ lérí rẹ̀. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, màmá mi, ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú kan sí.
Ok, ẹ go ahead.
Ṣé rí gbogbo tí lọ́rin tí ń ṣẹlẹ̀ yẹn, kéèsì ń dàrúkọ àwọn mufti Ìwó, wọ́n wà nídìí gbogbo ẹ̀. Àwọn Rasidi Àkànbí Emir Ìwó, wọ́n wà nídìí gbogbo ẹ̀ o, nípa ti Kwara yẹn. Iná ni mufti náà sì fi ń sáré pé sẹ́ òun ò fẹ́ kí àwọn elétò ààbò míì kí wọ́n wọ ìlú Ìwó yàtọ̀ fún tóun bá dá sílẹ̀, kí wọ́n lè máa fi kí wọ́n lè bá
Ẹ ti rí fídíò tó tako lórí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá.
Bẹ́ẹ̀ ni, àmóríà torí pé ẹ̀fẹ́ ẹ̀ fún mi láàyè dáadáa, mo fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ náà.
Ó yá, ṣé ká ẹjọ́ ẹ̀yìn ẹ̀yìn ọwọ́ èmi kọ́ ni mò ń ṣe show, ó sì lásán lèmi. Bàbá wa yìí, ṣé ká fún wọn láyè sí i kí wọ́n ráyè? Wọ́n láwọn fẹ́ go deep, wọ́n láwọn fẹ́ fà á já. Ṣé ká jẹ́ kí wọ́n fà á já? Ẹni tó yẹ ká bè lọ́wọ́ àwọn èèyàn, ká rí comment wọn. Ṣé ká fi wọ́n lẹ̀ kán fà á já? Wọ́n láwọn fẹ́ fà á já. Ẹni tó ń béèrè nọ́mbà mi lórí TikTok, nọ́mbà mi is +1 718 5020573. WhatsApp nìkan bẹ̀tẹ̀ lè máa bọ̀ lórí YouTube. Nọ́mbà yẹn mo display ẹ̀, ó ń lọ, ó ń bọ̀ lórí YouTube. Mi mọ̀ ṣe lórí TikTok ni. Please come on TikTok, YouTube, Yorùbáwùyí. Ó kọ́tà fi ń wò mí bẹ́ẹ̀ náà, lè máa rí nọ́mbà mi, ó wà live. Bàbá wa, àwọn kan ní ẹ fà á já o, wọ́n ní àfi ilẹ̀ kẹfà á jẹ́ máa fà á nìṣó.
Tó gbogbo ọ̀nà yẹn iná ni wọ́n ń wá. Wọ́n fẹ́ kí àwọn elétò ààbò ojúlówó ọmọ ọkọ Yorùbá, wọ́n fẹ́ àwọn mufti àti Rasidi Àkànbí, wọ́n ń wá ọ̀nà láti dínà rẹ̀ débi wípé àfihàn táwọn bá dálẹ̀ láàrin ara wọn tí wọ́n fi máa ṣe àwa ojúlówó ọmọ ọkọ Ìwó ní jàǹbá nílùú Ìwó, gẹ́gẹ́ bí àwọn tìlọrin yẹn náà ṣe ń ṣe, tí ń ṣe àwọn ojúlówó ọmọ ọkọ Ìlọrin, tí ń ṣe wọ́n ní jàǹbá. Ọ̀nà àwọn ìgbésẹ̀ yẹn iná ni mufti náà plan àtolúwo láàrin ara wọn. Nítorí gbogbo tí wọ́n sọ nípa ti bàbá tí Sunday Igboho yẹn tí ń tùtùkùtù lẹ́nu, tí ń sọ pé àwọn elétò ààbò ìjọba Àwọn ni wọ́n lè ṣe, àwọn ni wọ́n láṣẹ láti ṣe kíní gbogbo kíní yẹn. Ẹ dákun, àwọn elétò ààbò ìjọba, ṣé àwọn agbésùmọ̀mí gan, ṣé wọn ò máa pa sọ́jà ni? Ṣé wọn ò máa pa olórí sọ́jà? Ṣé wọn ò pa general? Ṣé wọn ò máa pa ọlọ́pàá nípakúpa? Ó ti sọ àwọn ọ̀rọ̀ dáadáa dálẹ̀ gidi gan. Ó ní gbà tí wọ́n bá tún gbà wọ́n láàyè, àwọn àti OPC wọ́n mọ dojú ìjà kọra wọn, kìnnìkan kìnnìkan.
So àwọn OPC tó táwọn OPC fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé wọn ò bára wọn jà? Sọlọ́pàá sáàríbi àríbi ní ọdún tó lọ yìí, sáàríbi tọ́lọ́pàá ti pa á mì, sáàríbi tí sọ́jà ti pa á mì lọ́dún tó lọ yà, tọ́lí sọ́jà ti pa ọlọ́pàá lọ́dún tó lọ yìí, tẹ́ ń dojú ìjà kọra wọn. Tí ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́? Ṣé àmọ́ àárí ètò àárí àmọye báyẹn táwọn ọlọ́pàá, sọ́jà tí ń dojú ìjà kọra wọn.
Ẹ ṣe kan, bàbá wa, ká tún gbé kọ̀lẹ̀ lómi.
Tó gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ẹ dákun, ṣe rí ọ̀rọ̀ Ìlọrin yẹn, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, torí wọn tó láta wa. Àwọn tí wọ́n sì rí tí wọ́n kàn Fúlàní wọlé yìí, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ń fi àwọn Fúlàní yẹn, wọ́n fi ń dìfẹ̀dì ara wọn nílùú Ìlọrin yẹn ni, nítorí wípé wọ́n mọ̀ wípé minority làwọn. So gbogbo ọ̀nà tí wọ́n ń ṣe ní ojoojúmọ́ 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 nìyẹn, débi wípé tẹ́ ẹ bá rí Fúlàní kan tó bá wọnú Ìlọrin lónìí olónìí ní èdè tó wá láti Sudan, láti Mali, tó wọlé lónìí olónìí, tó bá wùwà bì kan tàbí táwọn ọlọ́pàá dá wọn dúró, tí wọ́n bí léèrè pé láti bo ló ti ń bọ̀, la ọmọ ìlú wo ni ọ? Á lọ́mọ Kwara lòun. Lẹ́ni tó ẹ̀sẹ̀ wọlé sínú Nàìjíríà, yóò lọ́mọ Ìlọrin lòun. Lẹ́ni tó ẹ̀sẹ̀ wọnú Nàìjíríà lánàá lánàá o, lónìí olónìí o, yóò lọ́mọ Ìlọrin lòun. Ṣé bẹ́ẹ̀ ti rí sẹ́?
Ẹ ṣe náà, bàbá.
Iná ní ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
Ẹ ṣeun gan.
Wọn tó kankan láàrin wa.
Ó dà, ẹ ṣe gan, bàbá mi.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ìgbésẹ̀ tẹ́mi fẹ́ ká gbé nìyẹn o. Sórí kìí sáwọn nìkan iná nìṣòro wa. Ṣe rí àwọn òyìnbó aláwọ̀ funfun yẹn náà, wọ́n á fẹ́ kí ìlú tẹ́ ń pè Nàìjíríà yẹn, wọ́n ò fẹ́ kí sinmi ó wà ńbẹ̀ o, wọn ò sì tún fẹ́ jẹ́ ká pín.
Ó dà, ẹ ṣeun gan, bàbá.
Wọ́n ò fẹ́ kí sinmi ó wà nù Nàìjíríà yẹn, wọ́n sì tún fẹ́ jẹ́ kó pín.
Ẹ ṣeun gan.
Tó Ok, ẹ ra màmá mi, ẹ jẹ́ kí n fi í sílẹ̀, ẹ máa bẹ́ẹ̀ tó lọ mà.
Ẹ ká lọ sí Kwara.
If anybody had told us that we are going to witness what we are witnessing at the moment in Oroland, we will have said it's impossible.
Kwara ní o. Àwọn ilé ńláńlá Everybody ti sá lọ.
But let me use the statement of our paramount king, Oba Johnson Olarewaju Dada.
TikTok ti Kábíyèsí
I think the situation we have in Oroland presently, Oroago district of Ifelodun local government, Kwara State, is beyond us.
ẹ wò ní. Ẹ wo àwọn ilé tó fine. Ọ̀dẹ̀ fẹ́ rú ẹkùn.
Is beyond us. The situation of insecurity in our domain, we must confess, is beyond us. This is our community, wholly deserted now.
Ẹ bá wa gbóhùn sókè, sà.
Wholly deserted.
À á play tó pẹ́, bá wa gbóhùn sókè, ilẹ̀ ti ṣú, à ń gbọ́ yín, sà.
Ẹ káàsán. Ẹhẹ́n, ẹ jọ, nǹkan tí a fẹ́ sọ, ẹ kú ohùn látàárọ̀, ohùn yóò ní ha.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ẹ lórí ọ̀rọ̀ Kwara ni mo fẹ́ yẹ ká sọ̀rọ̀ lé, tẹ̀ ń sọ̀rọ̀ lé lórí.
Kwara State yẹn, mo fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ lé lórí.
Ẹ jọ, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn bàbá wa gómìnà, àwọn bàbá, àwọn onígbómìnà, àwọn gómìnà, àwọn boys gómìnà, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé bí wọ́n ṣe ní kí olóyè má wà náà, ẹ dẹ̀ máa dákẹ́ bẹ́ẹ̀ náà, gbogbo ìlú àdáwòrò tán. Ẹ̀yin bàbá wa tẹ wà ní gómìnà, kí ni nǹkan tẹ fẹ́ ṣe tí ọ̀rọ̀ yìí ò ní di nǹkan míì, tí gbogbo wa ò ní wà lẹ́yìn odi? Ìlú lẹ́ ń ṣò ní gbogbo ẹ ti dahoro yìí. Ṣé àwọn bàbá wa yìí ẹ ní sọ̀rọ̀? Ẹ ní sọ̀rọ̀ fọlóyè, kẹ bólóyè sọ̀rọ̀ pé olóyè tó ẹni tó lè gbà wá lélẹ̀. Mo ti sọ́ngbà kan, tẹ bá rántí, mo ní ibi tí ogun ti ń jà wá nílẹ̀.
Ẹ bá wa like ètò yìí, ẹ jọ̀ọ́, à ń gbọ́ yín, sà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣíà, ẹ bá wa ṣíà, ẹ lọ, ẹ ṣí kó ẹ bo kó fà, ẹ bo àbí ẹ bo ṣíáṣíá dẹ̀ náà máa sọ.
So ibi tí ọ̀rọ̀ àwọn mo sọ ń gbà yẹn, mo ní ibi tó ogun ti ń jà wá ní Ìgbómìnà, mo ní Ìlọrin ni. Mo ní olú nǹkan tí ó dẹ̀ ṣẹlẹ̀ sí bàbá wa nílọrin n tó bí wàhálà táwọn Fúlàní fi di ọba nílọrin, ó ní Rashidi Ìwó náà tó ń bíìdì yìí. Mo sọ ń gbà ṣe ẹ rántí, mo ní instead of tí àwọn bàbá wa kan dẹ̀ sọ̀rọ̀ yìí pé n tí Olúwo ń ṣe, n tí ó kó bá wa nílẹ̀ Kwara tí a sì ń ràn di èní yìí, tí a ti rí wọn tún gbé kalẹ̀ lọ́sùn yìí, tí wọn ò dẹ̀ gbogbo àwọn ọba yìí náà dákẹ́, wọ́n filẹ̀ sáàyè ara ẹ̀ lọ́wọ́ mọ̀ pé báwọn ṣe filẹ̀ yẹn bẹ́ẹ̀ náà fún ní power sí, because wọ́n ní tí ojú bá ń kàn fi hàn ojú ni ẹ̀yin ò fi
Ẹ̀yin tẹ́ ń pè ẹ ní sùúrù, a máa pè yín padà, yẹ kéèyàn kan délẹ̀.
Tó bá wá dá wàhálà lẹ̀ tán sí i, agbára gbogbo wa ò ní ka mọ́. Ẹ̀yin bàbá yìí dẹ̀ lẹ́ ń pa gbogbo wa. Igbó ẹ bá wo ìtàn àwọn ọba yìí náà, àwọn náà ta àwọn bàbá bàbá wa fẹ́ rú gbà yẹn. So tí bá ṣe tún máa wá continue tó máa tún ta àwa ta ṣẹ́kù náà ni ọ̀hún tẹ̀ tún pa ọ̀hún tà wá mọ́ ǹsìn, wọ́n pa wá ni ẹ̀dẹ̀ tún dákẹ́ náà. So wo ni àwọn boys ikọ̀ àwọn Ìgbómìnà gbogbo àwọn, mò ń ṣe meeting pẹ̀lú àwọn ọba tìlú wa ò, èmi ń ṣe o, but nítorí yẹn sọ gbogbo wọn ń sọ ni wípé àwọn ò lè dá ṣe, táwa ta wà láńpẹ́ diaspora ní ká máa support àwọn. Ṣé èèyàn mélòó lèèyàn lè support? Kí ni àwa lè dá ṣe nílùú wa ń sìn yìí? Àwa táwa ní outside la fa iná sí gbogbo ẹ̀, but ṣé n táwa bá ṣe tọ̀dọ̀ wa, àwọn ibi tá a máa kàn ká tó kan ìlú wa ń kọ́? Àwọn bàbá yóò dẹ̀ dìde, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Ọmọ wa ló wà ń bẹ́ẹ̀ ń sìn yìí, kúrú náà ti jẹ́ wá ń dín.
Kódà làpálàpá tó mú wa nídìí kò ní solution.
Bí mo sọ, mo ní àsìkò yóò ṣègbà tó yẹ ká dákẹ́, kí gbogbo wa máa respect àwọn ọba yìí. Yìí tó bá yẹ kẹ́ tutọ́ sí lójú, ẹ tutọ́ sí. Yìí tó bá yẹ kẹ́ bájà, ẹ bájà, because àwọn kan lè dákẹ́. Ẹ wo ilé ló ṣe rin gidi tí gbogbo wọn tó ń ṣe dáadáa yìí.
Bí lè ṣe fine, everybody ti sá lọ.
Kò séèyàn lù mọ́. So ìgbà wo ẹ ti ẹ wókè gbogbo wa ti sá kúrò lẹ́sìn yìí, ta ló máa tẹ́kọ̀ọ́ wálé?
Ẹ Fúlàní, àwa ń sá lọ sí ìlú òyìnbó, Fúlàní sá wá sórí ilẹ̀ wa. Yorùbá ń sá kúrò nílé, sá lọ sílùú òyìnbó. Fúlàní sá kúrò nígbó wá sórí ilẹ̀ wa.
Ṣe bẹ́ẹ̀ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó Ọ̀yọ́? Ẹ wo ohun tó ń kó jáde ńbẹ̀, gbogbo ohun tó yẹ kó wúlò fún aráàlú, àwọn ń kó lọ ní sàrà. Ṣé wọn ò dẹ̀ rí pé wọ́n ń pa àwọn èèyàn? Wọn ò rí níjọ́ tó máa pa ọmọ mẹ̀kúnnù ń sìn, ọmọ olówó ń sìn yìí, wọ́n wá ní wọn ká yín sókè. Ẹ wá dúró tó gbà lọ́wọ́ Màlàmí. Ẹ wá dúró tó gbà lọ́wọ́ Emefiele.
Kò ṣe máa sọ.
Ẹ wá dúró owó tó gbà tí wọ́n kó t'Abacha tó ń dá padà f'Abacha ní every year. Kò tí ì sí president tí ò gba owó Abacha. Kí ni wọ́n fi Abacha loot? Kí ni wọ́n fi àwọn owó yìí ṣe?
Ìkà ni wọ́n ní. Wọ́n fẹ́ keep aráàlú useless. Wọ́n fẹ́ render everybody useless pé owó yẹn ti kí náà fi ṣe tọ́kọ sí.
Ẹ jẹ́ ká tún enlight àwọn bàbá wa yìí kán lè mọ̀ wípé àwa ọmọ Yorùbá kò ń ṣàyẹ, kò yẹ ká kúrò nílùú rárá. South Africa nílẹ̀ ń bẹ̀ yẹn, wọ́n ń ṣe "Go back to your country, go back to your
Go back to your country." Àwọn olórí ikú.
Ẹ wo bá a ṣe ń fa iṣẹ́ ní outside the country. Ẹ wo nǹkan, kò síbi tí Nàìjíríà ọmọ Yorùbá tiẹ̀ ti ní gbóhùn wa. Ní Newark ń bí báyìí, ẹ mọ Newark lẹ́gbẹ̀ẹ́ New York.
Ah, lẹ́gbẹ̀ẹ́ New York.
So mo lọ sí graduation ọmọ bọ̀dá mi kan níbẹ̀. So nínú àwọn tó ń ṣe graduation, nínú 100, Yorùbá nìkan kó 65. Ṣé ẹgbọ́n nǹkan tí mo sọ yìí? Yorùbá
Ẹni ẹ wá ṣe ń gbọ́. Ẹ bá wa continue.
nínú 100, Yorùbá nìkan kó 65%.
Ah, ti lè wá kó lé àwọn olórí.
Kẹ wá wo scholarship ní orí ọmọ Yorùbá. Mo sọ gbogbo Nàìjíríà, mo sọ Yorùbá nìkan, ó kó 65%.
Wọ́n wá ń dà wọ́n scholarship
Àwọn Mexican, àwọn kó 25. India, àwọn yẹn kó 10. So ìlókù làwọn. Mo wá wò báyìí, mo wá ẹ mọ̀, mo wá dákẹ́, wọn ò tún rí orúkọ wa pronounce. Ògbó ògbó sí.
Wọ́n ò báyìí pé, "Ah, Ọlọ́run àwọn bàbá wa yìí má fìyà jẹ wá o."
Ìyá gidi, àwọn tó yẹ kán wúlò fún ìlú.
Wọ́n má fìyà jẹ wá o. Ẹ wo báwọn ọmọ wa ṣe ṣoríire káàkiri káàkiri káàkiri. Ní dẹ́yẹn náà wá wúlò.
Guess what?
Jẹ́ pé àwọn ọmọ ní talent, ẹ fún wọn ní chance láti showcase the talent wọn. Ẹ bá rọ ọmọ tó fẹ́ gbé nísìnyìí, ẹ kọ́kọ́ máa wò ó pé, ah, ẹ lọ lè pa. Ẹ wo báwọn bàbá àwọn tó jàjà fún ilẹ̀ Yorùbá, ẹ wo bọ́n ṣe pa wọ́n. So ṣé báyìí náà la máa tún wá continue? Àwa dẹ̀ là ń fún àwọn bàbá yìí ní respect. Respect orí burúkú tá à ń fún wọn yìí, ó ló ń pa wá náà. Ó ń dẹ ní wọn àwọn gan òfin mọ yìí, because tàbára náà bá ti tutọ́ sí wọn lójú, báwọn yìí ṣe tẹ́ máa tutọ́ sí anybody lójú. Àwa wà bí báyìí o, a máa gbé yín níjọ́ tó bá kàn yín, máa gbé yín all clear, ẹ̀yin náà máa wá ṣe all clear bí báyìí.
Ẹ bá ti wọlé wá sí Amẹ́ríkà, London, ẹ bá àwọn gan máa ṣe all clear fún yín.
Àwa bí ẹ ṣe
Ẹ̀yin àgbà ìyá burúkú yìí.
A kò ní sí àyè respect. Ẹ Mr. Kinní kan ó lọ gbé kiri wá gba ṣíìpù kó lè tètè lọ́wọ́ kó lè tètè kó
Ẹnì kan kọ comment sí comment section, ó ní kó má da Kwara mọ́ South West. Ó ní because tó má da Kwara mọ́ South West, ó ní ó máa fún àwọn Fúlàní ní opportunity láti attack gbogbo South West. Èèyàn bá wa dá sí, ṣé lóòótọ́?
Àwa ṣe rí nǹkan kan ní pé àwa Yorùbá á dára wa mọ̀.
Ẹnìkan ló kọ lórí TikTok.
Ó kàn jẹ́ pé ewé ti pẹ́ lára ọṣẹ. Kò sí mọ̀lẹ́bí tẹ máa rí sìn tẹ̀ ní rí Haúsá Fúlàní nínú mọ̀lẹ́bí yẹn.
Ah, àwọn ò ní, àwọn ò ní o, àwọn ò ní ní òkè ọdẹ o. Ah, ní nílé bàbá mi kò sí Haúsá Fúlàní nílé bàbá mi, àwọn ìfẹ́ wọn.
Mi ò ẹ ẹ ok.
Àwọn náà tiẹ̀ ní fọmọ lé tiwa, wọn ò ní fẹ́ ọmọ lé wa. Fúlàní.
Solúwo ò fẹ́ wọn.
Ẹ Olúwo nìyẹn, àwọn ọmọ òwò nìyẹn.
Wọ́n ṣe fún gbogbo àwọn bàbá wa nìyẹn. Amọ́ríà amọ́ríà ẹ̀ṣẹ̀ ìfẹ́ gbé fídíò kan tó fẹ́ gbalẹ̀ lọ́wọ́ tó fi ẹran lọ jẹ oko bàbá tó láwọn máa fún lámọ́ríà.
Àwọn máa fún lámẹ́rẹ́ àwọn ẹ mo ṣe fídíò náà máa fún níyàwó.
Ẹ wo bọ́n ṣe fi búrẹ́dì tó fi ń gba góòdì lọ́wọ́ wa. Torí àwọn ní wọ́n ní plan. Mi ò nǹkan tí ò yé mi nìyẹn pé báwo ni àjòjì ṣe máa wá wá sórí ìlú tí ó dẹ̀ máa pàṣẹ, á dẹ̀ máa pààyàn. Ẹ̀yin tẹ́ wá jẹ́ bàbá nílùú ẹ̀ nílé sọ wípé
Bàbá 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 round up, èrò pọ̀ lórí fóònù.
Ẹ wá dá fún yín, á dá fún yín, ìyá mi.
Àṣẹ.
Ìyá Borokini, ẹ tẹ̀síwájú.
Ẹ ṣe gan, ìyá Borokini. Bàbá yìí, wàhálà yìí ní àti àtijọ́ máa mú nǹkan lẹ̀. Jọ́jọ́ bá wá sí Borokini, máa fọlọ́pàá mú yín ṣáá ni. Ẹ máa gbọ́ sókè.
Hello.
Ẹ lọ́ àgbọ̀ yìí òun fẹ́ play fídíò kan tó funny ni, kò funny náà bẹ̀ àdónù bí ó funny yá kò funny. Ẹ káalẹ́ o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ah, ẹ̀yin ẹ kú ohun látàárọ̀. Ara tá à ń sọ náà nù. Nígbà tí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa láàfin nípa ìgbésẹ̀ tí wọ́n ra gbé wẹ́rẹ́ torí kò ní wẹ́rẹ́ nípa ti Jẹ́bà àti Sàwó.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ní làákàyè, tó bá fojú inú wò ó, wọ́n mọ̀ pé ìgbésẹ̀ ńláńlá ni bàbá yẹn gbé. Torí bẹ́ẹ̀ ń gangan ló súnmọ́ nọ́ọ̀tì.
Tó bá ti wọ TikTok, ẹ bá wa mute o, ẹ jọ̀ọ́, má bínú.
Ń bọ̀ wá láti north, ibi tẹ́ gbà wọlé nù. So àmọ́ àwọn adúpẹ́ pé di ẹni di àná ò tí ì rí bẹ́ẹ̀ gbà. Ká ní wọ́n ti rí bẹ́ẹ̀ gbà ní làbá ni wọ́n ti gbalẹ̀ lọ́wọ́ wa tán. Àmọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn ò tí ì rí bẹ́ẹ̀ gbà. Ara àwọn bẹ̀rùn tí wọ́n sì ń sọ pé sámúsámù kò sáyè kò sáyè ló ká wọn lọ́wọ́ kó. Ọjọ́ kẹ́yìn àná wọ́n sọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá díẹ̀díẹ̀ ní Kwara. Tí àwọn kan sọ pé, "Ah, ẹ má dá sí wọn o, wọ́n ní Fúlàní ni wọ́n mú." Ah, àwọn tí wọ́n bá ṣebi tí wọ́n bá ṣebi tẹ́lẹ̀ Yorùbá, tí wọ́n bá wá, tí wọ́n bá jókòó síbi tẹ́ bá fún wọn láàyè, tẹ́ ń sọ pé ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, àwọn bí iye sára wa.
God bless
Tí wọ́n bá wọlé síbẹ̀ yẹn tán, àti ibẹ̀ ni ó ti mú wọn wá, ó mọ̀ sọ̀sẹ̀, wọ́n dẹ̀ máa padà síbẹ̀, wọ́n mọ̀ sá lọ padà sínú ibẹ̀. Tẹ́ ẹ bá wá tí ẹ bá ẹ máa kàn wọ́n nì. Fún àwọn kan tó ṣe ní ṣe mo ti sọ láti ìgbà yẹn, orí fóònù náà mo ti sọ. Orí ṣóyìn náà mo ti sọ. Orí ṣóò ìyá Yorùbá wì náà mo ti sọ nígbà yẹn. Tó torí pé kí ni àwa ọmọdé ṣẹlẹ̀, kò sí kí n má fààyàn mi nílé.
Bó ni ìgbà tí kinní ìfẹ́ fẹ́ mọ rúgbó bọ̀ gan kó tó kó délẹ̀ ìwá, èmi mọ́ ń pààyàn mi lé pé ayé bá mọ̀, àwa mọ̀ àwọn èèyàn yìí, a mọ̀ wọ́n, a mọ̀ bí wọ́n ṣe mọ operate. Ẹ̀dó déédéé, tí wọ́n bá ń dé kí wọ́n bá ń lákọ, wọ́n mọ̀ sá padà, wọ́n mọ̀ sá padà, wọ́n mọ̀ sá padà, kó tó di pé ìlú mi wá ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná tó. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ìyá wa Yorùbá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, Ọlọ́run ni.
Àwọn àlejò wọ̀ yìí, baálẹ̀ gan pè mí pé, "Ah, ìwọ ọmọ yìí, wọ́n wọ ló lè rò tó tó báyìí, bó ló ṣe ṣe?"
Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ má bẹ̀. People don't even know what Yorùbá is going through behind the camera àbí behind the scene. Bàbá wa, ẹ má bẹ̀, ẹ wálé, ẹ wálé. Ẹ yá onílù mi, ó yá wálé. Mi ò ṣe máa kọrin yẹn. Ó yá onílù mi, wálé náà o.
Mo ti wálé, mo ti wálé, mo ti wálé. So ara tí bàbá fún wa mẹ́sàn lẹ́ẹ̀kan, bàbá wa tí wọ́n wá láti ìní pé ní lóòótọ́ àwọn òyìnbó náà ń bẹnu tí ìṣòro tí ń bẹ ń bẹ, ìṣòro tó tẹ̀ pọ̀ àwọn náà ni, torí pé kí ni àwọn náà làálàá gbé kọ́ńtíráàtì fún ibi tí wọ́n bá ti lọ kó yẹ̀pẹ̀ pupa nínú igbó, àwọn náà ni wọ́n sọ pé wọ́n bá ti fi kíní wọn kalẹ̀, wọ́n bá ti ní wọ́n ti mọ̀ pé tọ̀ nǹkan kan bẹ́ẹ̀ ń bì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tálùmọ́lé bá dẹ̀ tálùmọ́lì àlùmọ́lì yín bá ń bẹ ń bẹ pẹ̀lú kíní tí irinṣẹ́ tí wọ́n ń gbé lọ́wọ́, wọ́n pé nǹkan kan bẹ́ẹ̀ ń bẹ ni. Àwọn náà bá parí kọ́ńtíráàtì kì í tán, Tí wọ́n bá rí kíní ẹrù, tí wọ́n bá rí wa, wọ́n àmọ́ tó àṣírí fáwọn yòókù wọn pé bí báyìí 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 bàtà nǹkan báyìí báyìí bàtà kan bẹ̀ lélẹ̀.
Bàbá wa. Ọ̀dà, ẹ jẹ́ ká ṣe ní ìṣẹ́jú 4 yẹn náà. Ẹ ṣeun gan sà.
Tọ́.
Àwọn tó ń bẹ̀ pé kí ló wà ní Kwara, màá kọ́kọ́ play fídíò yìí fún yín. Lẹ́yìn ìyẹn, màá tún gbéyàn kan, màá gbéyàn bíi méjì, èèyàn kan àbí èèyàn méjì lórí call. Then màá wá play fídíò kan fún yín. Ṣàṣà lẹ́ni tó máa wo fídíò yẹn tí ò ní ṣépè. Ṣàṣà lẹ́ni tó máa wo fídíò yẹn tí ò ní, tó bá jọmọ Yorùbá gangan o, tí ẹ̀jẹ̀ Yorùbá wà lára ẹ o, tó bá wo fídíò yẹn, màá play ẹ̀ fún yín. Ẹ̀yin tẹ́bi pé kí ló wà ní Kwara, tó wà ní Kwara tó tí wọ́n fi ń attack Kwara, tí wọn ò ṣe gbà kí irú ẹkùn wá ṣiṣẹ́ ní Kwara, ẹ gbọ́.
Now are miserable. Guess what? Ẹ wo nǹkan tán ní bẹ̀ tán ní ní Òkòlókè yẹn ẹ ní now are miserable. Guess what? Ẹ wo nǹkan tán ní bẹ̀ tán ní ní Òkòlókè yẹn ẹ ní Òkè Ọdẹ yẹn o in Kwara State.
Ọdẹ.
See what they have there. They have tourmaline And they have lithium.
Tourmaline. Ẹ wo tourmaline yẹn, ẹ wo tourmaline yìí, ara àwọn most expensive and scarce, ṣé scarce àbí scarce òkúta in the whole world ni. So ṣe pé kò yẹ kí ọmọ Yorùbá kankan máa sá lọ sílùú òyìnbó? Sọ̀rọ̀ sókè, brother wa.
Tán ní ní Òkòlókè yẹn ẹ ní Òkè Ọdẹ yẹn o in Kwara State. See what they have there. They have tourmaline and they have lithium. These are the major ones. They also have gold. They also have all others. But tourmaline and lithium are the most important ones, according to my findings. Guess what tourmaline is used for? Gemstone and jewelry, right? Because it has different varieties. I mean, two major varieties, black and green. But it's used for other things.
Ẹ jẹ́ kí n gbé fídíò, ẹ jẹ́ kí n gbé calls náà kí wọ́n á play fídíò kan fún yín. Yorùbá, ẹ wá gbọ́, ẹ dúró déédéé o, ẹ stand well well. Fídíò tí mo fẹ́ play fún yín. People are saying Kwara, Kwara, àwọn Kwara, àwọn ọmọ Fúlàní wà láàrin wọn. Màá wá ṣó eléyìí fún yín kẹwàá òbí ọmọ Kwara ní. Bá wa gbó sókè, ẹ bá wa gbó sókè, àwà pẹ̀lú yín o.
Ẹ kú ètò mà.
Yes, ma'am.
Ẹ jẹ́ n sọ sí i. Ok. Ẹ mo fẹ́ dá sí ọ̀rọ̀
Ẹ bá wa dá sí, màmí.
Ṣe rí ọ̀rọ̀ Kwara yẹn, ó dùn mí, ó máa ń dùn mí gan anytime tí bá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Láti Ìlọrin tí wọ́n àti bẹ̀, àwọn wò pé ṣèbí state capital ni, so pé kọ́wọn kúkú gba gbogbo state yẹn. Torí ẹ̀ náà ṣe lè máa sọ fún ọ̀wọ́n bàbá kan báyìí tí ó jẹ́ àgbàlagbà tó jọba ní Jẹ́bà, pé wọn ò gbọdọ̀, Aláàfin ò lẹ́tọ̀ọ́ láti lọ síbẹ̀. So wọ́n ń sọ fún wa pé àwọn ti gba state yẹn náà sọ yẹn.
Wọ́n dẹ̀ lọ lé àwọn èèyàn kúrò níbẹ̀ yẹn, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo nígbà mi máa ń wish kó jẹ́ pé gbogbo kíní ilẹ̀ Yorùbá yẹn kó bẹ̀rẹ̀ láti bí River Niger yẹn sọ̀hún, kó jẹ́ ti tọ̀wọ̀n Haúsá lọ́hùn, àwọn North, kí a dẹ̀ rí Kwara wa gbà padà. Lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, àwọn èèyàn ń jubilate pé wọ́n pé mo mọ̀ pé speculation ni o.
I believe so.
Odò Ọya. Nǹkan tí mo tún máa ń rò ní pé bóyá ó possible pé kó tún ṣẹlẹ̀ ni pé nígbà tí àwọn North Central ti sọ pé àwọn òǹtara North, Kogi, Benue, Kwara, tó mélòó ni Fúlàní láàrin ibẹ̀? Tó máa change orúkọ ẹ̀ sìn, táwọn yẹn dẹ̀ sọ pé àwọn òǹṣàrà North, kí ni Fúlàní ṣe láàrin ibẹ̀ náà? So àwọn díẹ̀ tó wà nílọrin. So kẹrí wọ́n ṣe àwọn tí wọ́n lé tí wọ́n kọ̀ dákẹ́ yẹn, nǹkan tí àwọn òǹkù kan sọ nísìnyí tí ó dà pé ọmọ Kwara ni wọ́n tó ní àwọn ọba nǹkan kan, àwọn ọba yẹn náà wọn ò ṣe é rọ́ sẹ́gbẹ̀ẹ́ náà bẹ́ẹ̀ yẹn o. Ẹ mọ̀ gbà títí
Ẹ bá wa lo 1 minute, ẹ bá wa lo 1 minute mà, 3 3 minutes a máa ṣe ń sìn.
So ìgbà tí Chief Sunday Igboho kọ́ jáde ńgbà yẹn, tó máa ń rò pé àwọn ọba ìkíní kọ̀ọ̀kan ṣe tó bá sì wọ́n lẹ́yìn náà kò lè easy. Àwọn ọ̀dọ́ ló yẹ kó jáde kó máa protest níbi tó bá wà. Ṣèbí èèyàn kan ní lady kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tó nìkan ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń pariwo fún gómìnà. Kí ló dé táwọn ọ̀dọ́ dákẹ́? Wọ́n lé wọn jáde, àtàgbàlagbà ọ̀tọ̀mọdé gbọ́ náà dẹ̀ dákẹ́ síbi tó wà. Àtọba àtọmọdé, táwọn ọba ò bá sọ̀rọ̀, táwọn àgbàlagbà ò bá sọ̀rọ̀, àwọn ọ̀dọ́ ò sí bẹ́ẹ̀ ni kọ́ bẹ̀rẹ̀ sí ní protest wípé kí Ìgbòho wá gbà wọn, àwọn fẹ́ padà sílùú ọ̀wọ́n, wọ́n fẹ́ padà sílùú ọ̀wọ́n. Wọ́n ti sílẹ̀, wọ́n ti pípọ̀, wọn ti gbà á nìyẹn náà. Wọ́n á máa sọ́pọ̀ ọba gbogbo nǹkan náà máa sílẹ̀ fún wọn ọba ni. Mélòó lọ́ba fẹ́ ṣe? Ọba gan wọ́n pa ọba.
Ọba Ọba gan ti ya dànù.
Àwọn ọ̀dọ́ ló ní.
Ọba 30, ọba ló ti sá kúrò ní Kwara.
Ọba gan ti mẹ́ẹ̀ tó àwọn ọ̀dọ́ ló ní ìjọ wájú.
Ọba sá lọmọ ògbádé.
Wọ́n ti kẹtàn sáré.
Ọba tí ò kẹrùn sọ̀rọ̀ padà kẹtàn sáré. Ẹ ṣeun gan màmí, ẹ ṣeun.
Àwọn ọ̀dọ́ ní kọ́kọ́ síta kọ́ máa protest, kọ́ call attention presidency.
Ó dáa.
Tó bá ọ̀dà sí àwọn ló ní nǹkan wọn.
Ẹ̀rí. Ẹ̀yin èèyàn wa, Kwara ní Yorùbá Wuyì náà ti wá o. Ẹ̀yin náà bá mi protest lórí comment section, ẹ bá mi share video, ẹ bá mi gé, ẹ bá mi fi protest. Tinubu, ṣàánú fún wa ní Kwara State. A kì í ṣe Fúlàní, Yorùbá lèmi. Tinubu Àkànbí ọmọlódò sledge àmọ́ ó ṣàpẹ́ mo kọlà, ó ṣàrílà lójú mi. Fúlàní ò kí n kan tó wà lójú mi yìí o. Tinubu, èmi ò kí ń ṣe Fúlàní, Yorùbá Wuyì lórúkọ mi o. Àbá Ìlọrin ṣe mọ́ o. Ẹ bá wa gbóhùn sókè.
Hello, ìyá mi. Àwọn ọmọ àlè ti fẹ́ kí wọ́n máa rò pé ọmọ ọkọ náà ti lọ máa lè.
Bẹ́ẹ̀ni.
Pé ìgbà tí ayé ìgbà wáṣẹ̀, àwọn bàbá ńlá wa wọ́n ti gbà wọ́n mọ́ra nílùú Kwara. Wọ́n ti wá jọba níbẹ̀ débi pé wọ́n ti wá da irú pọ̀ mọ́ ọmọ ọkọ. Tó wá jẹ́ kọ́jọ́ ọmọ ọkọ mọ̀mọ́. Nǹkan tèmi kàn ṣáà fẹ́ sọ fún ìlú yẹn ni pé ẹni tó bá máa gba àwọn Kwara lẹ̀, kọ́ fún láàyè kọjá kó wá ṣe sanwó ẹ̀ kọ́.
Gómìnà, àwọn gómìnà láwọn ò fẹ́ àwọn gómìnà.
Àwọn gómìnà náà ni àwọn àṣekúpani, àwọn lè yan bí wọ́n ń pa àwọn èèyàn díẹ̀ díẹ̀ nígbà tí ti fi Fúlàní jẹ gọ́fúnà ní Kwara. Tó máa fẹ́ pa gbogbo àwọn Yorùbá tó wà ń bẹ̀rù kó dìjẹ́ pé àwọn ọmọ ìyá àwọn máa wá síbẹ̀ wá jọba ń bẹ̀ wá jẹ ogún ilẹ̀ yẹn ni. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tèmi kàn ṣáà fẹ́ sọ ni pé àwọn tó láwọn jọ OPC gan kó tó di pé Sunday dé gan, kí ló rí gbé ṣe? Torí mò ń fẹ́ kọ́ sọ fọ́nmù ẹnìkan àwọn ní Kwara ó wà níbẹ̀ báyìí ní ìsinsìn, àwọn ọmọ fáwọn láyè táwọn lọ, táwọn bá lọ láì ṣe pé àwọn bàṣẹ ọmọ náà kó gbọdé, ọmọ náà kó kiri kan. Ọ̀lẹ ọ̀lẹ ọ̀dà aláìní kan ṣe.
Ẹ̀jẹ̀ bá àwọn OPC lẹ̀ o.
Ọ̀lẹ aláìní kan ṣe ló ń ṣe wọ́n. Sunday Igboho kò ń ṣe OPC, ó dẹ̀ jáde, ó dẹ̀ fọwọ́ ká bá wo Sunday Igboho yẹn rí pé àwọn bàbá ńlá wa tó ti jagun nígbà kan, àwọn náà padà wá o. Àwọn wo Sunday ló kọ̀ gbadé èèyàn jáde ni o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn bàbá ńlá wa jọ òun tó ti jagun, tó ti gba gbogbo àwọn èèyàn lẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè, òun ni Sunday tó padà wá yìí o. Ó kọ̀ gbára màmá ẹ̀ jáde, ó gbára ènìyàn jáde ni o. Gbogbo ẹ̀mí, gbogbo agbára irúnmọlẹ̀ ló wà ní ara ẹ̀ tó ṣe wà yẹn.
Mo dẹ̀ fi òwúrọ̀, mo fi gbàdúrà fún kọ́lọ́hún jẹ́ kó rí mú.
Àṣẹ.
Mo tún fi ọ̀sán fi àṣẹ sí kọ́lọ́hún jẹ́ kó rí mú.
Àṣẹ.
Ọlọ́run rọ̀ lọ́jọ́ tó dáa tó tún dá padà wá sórílẹ̀-èdè wa, tó tún wá gbà wá gẹ́gẹ́ bí àwọn bàbá jọ̀hún tó ti lọ tó tún padà. Ọlọ́run ní jẹ́ kó rí mú.
Àṣẹ.
Alálò ní jẹ́ kó rí mú. Ẹni tó lé ọ̀gànjọ́ òru ní jẹ́ kó rí mú. Gbogbo ẹni tó bá ń pinnu lórí ayé Sunday Igboho wípé òun fẹ́ ṣe ṣége fún ṣége yẹn, ẹlẹ́dàá àwọn bàbá àgbà nìkan jagun tó ṣẹ́gun gbà nìkan tó wá kó sára Sunday Igboho tó fi rọ wáyé, ó máa dá ṣége yẹn padà sáfà yẹn nítorí yẹn.
Onítọ̀ wọn á padà rí ṣẹ́gẹ́ Pro Max. Àṣẹ, àṣẹ.
Kí lẹ́yìn mà?
Mo lónítọ̀ máa rí ṣẹ́gẹ́ Pro Max.
Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí ìpè.
Agbára Ọlọ́run.
Tẹ bá wo bàbá wọn, bàbá lídà ọ̀lẹ wọn yìí tọwọ́ ká bá mú ní kílọ̀tì ìpè wá sí Èkó nígbà tó dé yìí.
Ọdún mẹ́fà sójà, ọdún mẹ́fà sójà.
Níbi ọdún 4 sígbà tá a wà yìí ló ń fọ́ lẹ́nu pẹ́pẹ́pẹ́ létí wọn pọ̀mọ́pọ́mọ́ bí ogun yẹn.
Ah, ah. Yorùbá Wuyi fans.
Ló ń lẹ́nu wípé ẹ àwọn ní aṣọ kan táwọn lè wọ̀, táwọn bá wọ aṣọ yẹn, ó kàn jẹ́ pé táwọn bá ti bá aṣọ yẹn làwọn máa kú ni.
Mo ti
Kí ni ó ga? Kí ló ja ààrẹ fún? Kí ló ja ààrẹ fún? Ààrẹ ológun tó máa ń ṣẹ́gun orílẹ̀-èdè ni. Àbúrò pé bóyá tó ń bá, bóyá owó ló bá débẹ̀, ó rò pé bóyá tó bá ti ààrẹ yẹn, owó náà máa gbé sóhun.
Bóyá télọ̀ ò tí ì rán aṣọ yẹn tán.
Ó ti rán tán tó ló sọ́jọ́ yẹn pé ó wà ní lọ́wọ́ òun tó ń ṣe wà yìí.
Tó bá ti wá wọṣọ yẹn, kí ló máa ṣẹlẹ̀? Ó máa gbé.
Òun lè pa gbogbo mílíọ̀nù, lè pa gbogbo òlúrun bẹ́ẹ̀. Tó bá ti pa gbogbo wọn lúkọ́, tóun bá ti bọ́ṣọ yẹn lòun máa kú ni. Bóyá ẹrù kú ló ń bà àwọn ààrẹ ẹjọ́ òun ò bẹ̀rù kú. Inú gbọ́dẹ̀ náà ń gbọ̀n wájọ wáìtì, wọ́n máa ń wọ aṣọ ogun ni. Àwọn máa ń gbénu igbó. Tó bá jẹ́ kó ń lọ inú igbó, ń gbénu igbó ni. Gbogbo àwọn Fúlàní yìí hàn ní ráyè inú igbó wa bẹ̀tà. Ààrẹ aláṣọ wáìtì, ààrẹ kó máa lọ ṣọ́ọ̀ṣì, kó máa lọ mọ́ṣáláṣí, kó dẹ̀ máa pè sí patí. Àwọn làárẹ̀ ṣe wọn ìtọ́jẹ̀ ń bóra.
Ah, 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 ara bíbó bá wò.
Ààrẹ ọ̀lẹ, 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 ààrẹ ọ̀lẹ ni wọ́n.
Off your mic, woman yìí.
Ààrẹ ọ̀lẹ ni Gani onífùfú. Ààrẹ ọ̀lẹ ni Gani onífùfú.
Like that,
Ààrẹ ọ̀lẹ ni àtàwọn tó kó sùn, ọ̀lẹ ni gbogbo wọn, ọ̀lẹ ni gbogbo wọn, ọ̀lẹ burúkú ayé ni wọ́n. Àtìgbà tí Sunday ti ń kó àwọn ìwé ẹ̀kọ́ tó fi kó àwọn ọmọ lọ, tó ń lọ gbogbo àwọn Fúlàní àti ìrẹ́ ìtọ́sọ wípé wọ́n wọ aṣọ kaba, wọ́n wọ skirt and blouse ní Sunday, wọ́n fi lé, wọ́n fi escape ẹ̀ níbi tó lọ. Àfàwọn èyí náà la rí pọ́n máa sọ pé escape wọn, wọ́n wọ kaba, wọ́n kaṣọ lórí wáyà, wọ́n sá gbogbo. Báwo lọ ṣe ń wájọ fún ààrẹ?
Ẹ má Àgbọ̀ nǹkan tẹ̀sán, network yín ti lọ.
Báwo lọ ṣe ń wọ kaba? Network mi ò lọ.
Network yín ti lọ. Ẹ̀jẹ̀ tí wọ́n á gbé network yín ò lọ. Ibo lẹ ti wá gan? Network yín ti lọ.
Network mi ò lọ.
Ẹ̀yin èèyàn, ṣebí àgbọ̀ nǹkan tí wọ́n ń sọ.
Wọ́n gbógun.
Àwọn èèyàn, àgbọ̀ nǹkan tẹ̀ ń sọ, àgbọ̀.
Máa gbógun tì mí. Ẹ tó bá lò máa gbógun tẹ̀yìn gbọ́dọ̀ àti ìlú àṣírí wọn.
Ilé yòó lè báyìí. Ẹ tó pè yẹn ní sùúrù kí ìyàwó àyídé lọ ní network àwọn ò lọ. Ẹni tó pè yẹn, stop náà.
Wọn ń ṣe bí o, àwọn bàbá alọ́dà lọ́dà rúpọ̀ mọ́ ṣàpá o. Ọlọ́run kọ́dọ̀ ọmọ pàtó máa lè pọ̀ kọ́ máa yọ àwọn ọmọ ọkọ kọ́ máa pa ń pa kó pa kọ́ lé wọn dànù, káwọn ọmọ ọkọ níbi gbèlú wọn o, torí bí iṣẹ́ ìlú òlú yẹn, gbogbo ilé alárànbarà ló wà ń bẹ̀ tó dẹ̀ ń ta mi lára, wọ́n dẹ̀ ń lélẹ̀ àṣẹ ọ̀gá fi ilẹ̀ gbogbo wọn sá lọ.
Everybody ti sá lọ.
Kí ló dé? Kí ló dé? Ọ̀gbà yìí láyè lọ́gbà yìí láyè ní àwọn Yorùbá díẹ̀ ní a máa kó ọmọ ra nípẹ́ ọmọ ìyá kan náà ni wá, àìgbọ́dọ̀ jẹ́ kíyà jẹ wọ́n. Àṣẹ àtàwọn kan máa fi àjẹ wá la kó mọ́ra. Ọlọ́run kó máa gba ẹni kọ́lọ́run bá wọn rán, wọ́n bá tún ọkàn àwọn gọ́fúnà wọn, wọ́n gba Sunday láàyè àtàwọn ọ̀rọ̀ ẹ̀kọ́, torí pa ti mọ̀ fún àwọn Gani Adams wọn ò lè wá, àwọn Gani onífùfú ò lè wá.
Gani onífùfú.
Àwọn Gani onífùfú ò lè wá láéláyé, mo mọ̀ yẹn dájú.
Network yín, àgbọ̀n kan tẹ̀ ń sọ.
Wọn ò lè wá. Ọgbà Sunday láyè kó wá, kó wá jà, kó jagun, kó bá wọn sílẹ̀, wọ́n lé wọn dànù, àti gómìnà náà, kọ́ lé gbogbo wọn dànù.
Network yín ò dáa, àgbọ̀n kan tẹ̀ ń sọ.
Ọlọ́kọ̀ gbọ́ orílẹ̀-èdè wa, gbogbo orílẹ̀-èdè wa pátápátá, nígbà tí agbára lórí ẹ̀ làwọn ìṣàlẹ̀ máa gbà fún wa lágbára Ọlọ́run. Ẹni tó lè máa ẹni tó máa lò tó máa fi gbà fún wa, Ọlọ́run á ràn lọ́wọ́, àtìlẹ́yìn àtàwọn ẹlẹ́dàá gbogbo àwọn èèyàn àtìlẹ́yìn, ẹlẹ́dàá àwọn ìyá mi Òṣèrèmọ̀lẹ́gà àtìlẹ́yìn lágbára Ọlọ́run. Àṣẹ ọ̀run ti dùn.
Àṣẹ.
Kò ní yí padà, ó dàṣẹ.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé,
Olúwa ran Sunday lọ́wọ́. Ọlọ́run á fún lẹ́mìí gbogbo àti àlàáfíà. Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí. Ọlọ́run á fún lágbára kágbára jù bó ṣe wà lọ. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ní sì sọ o, wọn ò ní rí yín mú o. Ẹni tó bá lòun máa mú yín, tó bá lòun fẹ́ mú yín, ó máa dẹni ilẹ̀ ni. Ó máa dẹni àkọlẹ̀ bù ni. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, ó ti rí bá ìṣòro.
Àṣẹ ọ̀run mi, ẹ ṣe Ó dà.
Kò yí padà, ó dàṣẹ.
Àmọ́ kẹ́ tó lọ, ẹ kí n kọ́ fi ẹjẹ́ kí n fẹjọ́ ara yín sùn yín kẹ́ tó lọ. A ní network yín ò dáa. Ẹ sọ pé mi pé network yín dáa. Sẹ́yìn ni ó tàbẹ́mi ni ó? Sẹ́yìn ni ó tàbẹ́mi ni ó? Sẹ́yìn ni ó tàbẹ́mi ni ó?
Ẹ fẹ́ máa dìsípù, ẹ má bínú, mo ṣe bẹ́ẹ̀ gbóyìnbó lọ títí o. Ẹ fẹ́ máa kọ́kọ́ àwọn ní network mi dá. Àwọn gàgàdé onífùfù, àwọn OPC onífùfù, àwọn OPC tó jẹ́ pé wọ́n lọ wọ́n lọ mọ̀ gbogbo Ní ọ́ tó ń bèrè owó.
Irú àwọn fáǹsì. Irú àwọn fáǹsì wo lélẹ̀?
Kí lọ́jà rẹ fún ọdún kan máa fún wọn lówó ní ọ̀pọ̀ ìṣòwò kankan. Wọ́n lọ bá gbádà kalẹ̀, wọ́n lọ gbé ààrẹ kalẹ̀, wọ́n lọ gbé kalẹ̀, kọ́ gbé sẹ́ni tó bá gbé fún. Nígbà tí ọlọ́gbà rẹ̀ ọmọ pápá kí lẹ wá ní tó ló ṣe?
Ó dà, ẹ ṣe sà.
Kí wọ́n ní kó ṣe ṣé ìlú ẹ̀ ní ìlú Yorùbá ni.
Àìmọye àìmọye ẹ̀yin fans mi ti máa block yín, máa block irú ìyá yìí sí, ó yẹ kí n block wọn ni. Mo àti ẹ̀yin kọ̀ọ̀kan náà máa block yín ní comment section. Mo ní network wọn ò dáa. Yorùbáwùyí fans, ẹ̀ ń ṣèyàn Ọlọ́run. Ẹ wá ń kọ sí comment section pé ẹ̀yin ń gbọ́. Mama, go on stand, we are hearing you. Ẹ lè support mi, ẹ lè support mi, ẹ ń support kọ́là. Ẹ má worry.
Bàbá Èkìtì sì ń wé gèlè fún màá yìí náà sọ bàbá Èkìtì náà wé gèlè fún
Ẹ bá wa dá sọ̀rọ̀ Kwara State o. Kí la fẹ́ ṣe? Ọ̀rọ̀ Kwara State la wà o.
Iyọ̀ ìran òfò.
Lórí irọ́.
Ọ̀rọ̀ Kwara, ìyá, kò ṣeé sọ lórí ètò, kò ṣeé sọ lórí ètò. Àmọ́ ní tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé nípa kíní tí mo send sí yẹn tí ẹ ṣe ní kí n pè lálẹ́.
Tí ń lọ́rùn ojú yín ò ní ojú yín.
Àwọn Empowerment a ní díẹ̀.
À ń gbọ́ yín o. Empowerment, ok.
Àwọn kinní yẹn bá àwọn irinṣẹ́ ilẹ̀ Yorùbá nídìí ẹ̀ kó tó di pé yóò jù. Torí n tí wọ́n wá ń ṣe lórí ilẹ̀ wa leléyìí, àbí òkè táwa náà bá ti ní i, àwọn ọmọ àwọn òyìn ò ní lọ sókè òkun mọ́. Àwa náà ò ní lọ sókè òkun mọ́, àwa náà ò ní kó lé mọ́. Ẹ́ tó àwa fi lélẹ̀ ní àwọn wá ń gbalẹ̀ nítorí ẹ̀ káwọn mọ̀ sí àwọn wá ń ṣe. EEC títí wọn sì ní àwọn fún àjòjì kankan láyé, wọn ò fún àjòjì láyé. Àwọn ọmọ ìyá wọn ni wọ́n ń ṣe. Wọ́n tún kówó ìjọba, wọ́n tún rà fún ẹ pé ọ̀yá ẹgbà oṣù mẹ́ta mẹ́ta ọmọ rí inú ẹ̀ fún wọn. Tó bá ti di inú ẹ̀rùn tí wọ́n mọ̀ wò pé kínníkínní àwọn tó ń dáko ní o, inú ẹ̀rùn wọn ń dáko, wọ́n gbé àlùbọ́sà, wọ́n gbìn tàtàṣé, kò sí tí wọ́n gbìn inú ẹ̀rùn, wọ́n gbìn ráìsì wá. Tó àmọ́ àwa tí a bá ti dá oko ẹ̀ kan lọ́dún, lẹ́yìn tójò bá ti lọ, ó ti tán nù, kò dẹ́ kó rí bẹ́ẹ̀. Àwa náà àsìkò tá a ní láti lè ṣe gbogbo nǹkan yẹn lélẹ́yìí nísìnyí, torí pé kí ni àwọn irinṣẹ́ yẹn wọ́n, ìjọba ló lè ṣe.
Àwọn irinṣẹ́ yẹn, because bàbá wa yẹn, tẹ́ bá ń wo show yìí, bàbá wa yìí, wọ́n máa ń pè wọ́n jọ máa ń sọ̀rọ̀ ní many times. Wọ́n máa ń sọ fún mi wípé ní ìlú àwọn ìlú wọn lọ́hùn tán wà, torí ìlú àwọn ará abínà wà ní tiwọn, wọ́n máa wá ń send àwọn kankan sí mi tí àwọn ìjọba wọn fi ń empower àwọn níbẹ̀ yẹn. Bàbá wa, ẹ má kí n kọ́ tì í òbí àti bàbá wa mute. Wọ́n máa ń send àwọn kan sí mi.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Àfẹ́ background noise ni. Wọ́n máa ń send àwọn kankan sí mi nílùú tán wà, bí àwọn ìjọba wọn bí wọ́n ṣe ń empower àwọn oṣù mẹ́ta mẹ́ta, àwọn irinṣẹ́ tó jẹ́ wípé wọ́n fi ń kọlẹ̀ wọ́n táwọn tí àwọn tó wà nínú oko, àwọn inú igbó, bí àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n bá ń jagun inú igbó. Ẹ̀yin bàbá wa tẹ́ lówó lọ́wọ́, ẹ̀yin àgbààgbà wa tẹ́ ní owó lọ́wọ́, ẹ̀yin ọba wa, ẹ̀yin alágbára wa tẹ́ lówó lọ́wọ́ nílẹ̀ Yorùbá, ẹ̀yin náà ẹ jẹ́ ká máa jagun wípé bàbá tó kọ́ máa ya ní ìbù tó bá ya lóru nǹkan. Bàbá wa yìí máa ń send àwọn nǹkan oríṣiríṣi sí mi tó pọ̀, tó yẹ pé àárín wọn náà ń gbé. Kódà ìpínlẹ̀ tó ẹ̀jẹ̀ tún fún wọn ní àná síjẹta, wọ́n tún send ẹ̀ sí mi. Kí ló dé tí àwọn àgbààgbà ti wa, àwọn ìjọba wa, bàbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa bẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ilẹ̀ wà ń bẹ̀ nísìn. Tí wọ́n pẹ́ fún Sunday Igboho láàyè pé kí wọ́n jagun inú igbó, ẹ jẹ́ kí àwọn àgbẹ̀ wa náà kí wọ́n jagun ebi kalẹ̀. Tí wọ́n ti rí pé ọlọ́múdọ́mù yẹ ẹ̀gbẹ́ tó máa pẹ́ wọlé ní 2027, wọ́n bá block pé àwọn ò ní gbóúnjẹ, pé ẹni tí wọ́n ní àwọn ò ní supply wa lóúnjẹ, tó bá láwọn ò ní gbóúnjẹ wá fún wa. Ṣe rántí ìjà Biafra àti Nàìjíríà?
Ṣé wọn máa para wa jẹ ni? Ẹ bá wa empower àwọn àgbẹ̀. Owó tí àwọn àgbẹ̀ fi ń gbin, tó fi ń gbìn nǹkan lóko, owó yẹn pọ̀. Just like last year, àwọn àgbẹ̀ short gan lórí cassava, ẹ̀gẹ́. Àwọn àgbẹ̀ wọ́n kódà, Ọlọ́run má jẹ́ pé ní 2027, because a tún máa pariwo Tinubu o, a máa pariwo Tinubu 2027 tó bá pọ̀ wọlé o, a máa pariwo because àwọn àgbẹ̀ tí wọ́n lose ẹ̀gẹ́ ní 2027, 2025 wọ 2026 yìí, 2026 yìí, àìmọye èèyàn ní ò dáko pákí o. Àṣírí ni mò ń bẹ́ fún yìí. Àìmọye èèyàn ní ò dáko ẹ̀gẹ́. I speak with many people tó máa sọ pé, "Ah, láyéláyé, kinní kan kinní kan." Ok, tó bá wá di 2027, kí làwọn máa jẹ? Táwọn wèrè yìí tí wọ́n dẹ̀ ń ṣe bí olórí burúkú tó láwọn ò ní fún wa lóúnjẹ mọ́. Irú bí shortage ṣe wà lórí gàrí, pákí ní 2026 yìí, mo expect pé ẹ̀yin bàbá wa kẹ́ subsidize àwọn àgbẹ̀ nítorí máa gbìn nǹkan ní 2027. Ó yẹ kẹ́ àwọn owó tí wọ́n fi gbìn nǹkan ní 2025 tí wọ́n á short ní 2026. Àgbẹ̀ míì, ilé tó ti kọ́ tipẹ́tipẹ́ tó fi yáwó ní báǹkì, báǹkì ti gbà lọ́wọ́ ẹ̀ because ẹ̀gẹ́ ó wá láti 500,000, ó di ₦40,000. Yes, bó ṣe lọlẹ̀ yẹn, inú gbogbo aráàlú dùn sí pé oúnjẹ lọlẹ̀, but ọ̀nà owó níjọba gbà láti fi subsidize oúnjẹ yẹn? Ẹ̀ ń subsidize hajj, ẹ̀ ń subsidize nǹkan tó yẹ kẹ́ subsidize. Ẹ bá wa yọ subsidy náà lórí gàrí, lórí àwọn àgbẹ̀. Ẹ bá wa help àwọn àgbẹ̀, bá wa assist àwọn àgbẹ̀ kí ebi má pa wá ní 2027 o. Dídà ẹ wọlé o, ọ ẹ wọlé. Ẹ̀yin èèyàn, lọkọ dé tèmi sílẹ̀. Yorùbá Wuyì lórúkọ mi.